Ètò Quadri Hamzat ó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tọ́ mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni nímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa ká lọ. Lọ́túnlọ́tún la bálúbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́ọ̀gbọ̀n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ ṣáájú ọlọ́bẹ̀ o. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé. Èmi Alájí Sáyídì Ọlásùnkànmí, àìtí pọ̀ tó a ó máa pọ̀ sí i nínú ọ̀la, èmi gan bá wọn gbọ́. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá tó ń tọ́ mọ́lẹ̀ fónílé pẹ́ lálejò, lọ́mọdé pẹ́ lágbà, ẹ̀ wá nǹkan fìdílé kájọ farabalẹ̀ gbọ́ ètò yìí o lẹ́nu ọ̀jọ̀gbọ́n onílàákàyè Quadri Hamzat tolúwa fi ṣẹ́rán, ọmọ Ìbàdàn àjẹgbíjẹ karahun, Ìbàdàn ní ilé Olúyọ̀lé o, ọmọ agbọ́n sásá máa wà sá o, ọmọ agbọ́n yàyà máa yà. Ètò Quadri Hamzat tó ti dòṣù.
Ayé gbẹ̀gbẹ̀ orin yòókù ẹ̀yin lẹ́ẹ̀mọ́ kọ́ lọ o, torí mo ti sọ fún yín, mo ti sọ fún yín pé iṣẹ́ tó bá ti le jù.
Ètò Quadri Hamzat, mo ti lè ṣùpá, ó ti lè ṣùpá.
Ó ti dòórùn, ó ti dòórùn.
Ẹ̀yin lẹ́ni kí n máa kọrin lọ nísìnyí.
Ẹ orin ọ̀wá náwó.
Ẹ ṣe ẹ.
Orin ọ̀nàwọ́.
Orin lẹ̀ ń gbọ́, ẹ̀yin wo fídíò.
Ẹ Orin ọ̀nàwọ́ ń tiẹ̀.
Ìgbà tí mi wà ní studio wọn àtànṣe bó ṣe ṣọwọ́ ni.
Orin Ọ̀dà ọ̀dà.
Ètò Quadri Hamzat, ó ti dòṣùpá.
Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá.
Ó ti dòṣùpá.
Ẹ àrí ẹ àrí ẹ má ṣe tẹ̀sí, ẹ dákun, ẹ jẹ́ àfíìsì tiwa. Nígbà tó rí ń kọ sórí ṣe báyìí, gbogbo nǹkan tí ẹ lè má fi àṣejù kún.
Nígbà táwa studio bó ṣe sọwọ́ rè.
Ọgbẹ́ ṣe ṣe ọwọ́ méjì ó tó àgbè bẹ́ẹ̀, ọwọ́ méjèèjì lẹ́tọ́ á nà òkè.
Ó ti dòṣùpá.
Ìjọ mo ti rọ́wọ́ báyìí kan yìí, àárín àwọn tọ́ọ̀gì mo ti máa rọ́wọ́ bá wọn.
Tọ́ọ̀gì ni mí.
Màmá yóò bí tọ́ọ̀gì o.
Ṣùgbọ́n èmi sọ̀rọ̀ àmì di tọ́ọ̀gì.
Ẹ ó ṣe é ṣe, ṣùgbọ́n mọ́mí yóò bí tọ́ọ̀gì.
Gbogbo ẹ ti gbà pé ẹ ti gbà pé àwọn ẹbí wa ní ìsìn mọ́mí yóò bí tọ́ọ̀gì.
Elétí lẹ́ ń tọ́ lóhùn ẹ pé ọ yẹ kéèyàn máa sòtọ́ rọ̀, mọ́mí yóò bí tọ́ọ̀gì.
Ẹ ò tó ni.
Ṣùgbọ́n
Èmi mo sọ̀rọ̀ àmì di tọ́ọ̀gì, èmi mo sọ̀rọ̀ àmì di onírọ́.
Mo sáré tí ẹ kọjá ládùúgbò kan jọ kan tí wọ́n ṣe tuálé o, ọ̀gá wa tuálé o, mo ní ah, ejò láyé bọ̀bọ̀ wá di alága àwọn onímọ́tò.
Rárá, wọ́n pọ́n mi lé ní.
Sápẹ̀lẹ́ ní jẹ́rìí.
Àpọ́n ilé ni, kò sí jà bẹ́ẹ̀.
Tó a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa o, ẹ mọ̀mọ́ kú Monday ọ̀sẹ̀ yìí kẹ̀dẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ojú ọmọ ní tìyín.
Àmì o.
Gbogbo wa a mọ̀mọ́ ríre bára wa ṣe.
Àmì Ọlọ́run.
Àmọ́ ní fira wa ṣàwátì.
Àmì.
Lórúkọ Ọlọ́run Ọba Àjọkẹ́ ayé, Àṣàkẹ́ tọ̀run àti lórúkọ ayé gbẹ̀ngbẹ̀.
Àṣàkẹ́ ọ̀run. Kì í ṣàṣà- Kì í ṣàṣàkẹ́ Nàìjíríà o. Àṣàkẹ́ tọ̀run ni.
Ok, kò sàṣàkẹ́ tilé ayé.
Àṣàkẹ́ ti pọ̀ nísìn.
Ayé ni ti Nàìjíríà wa, àṣàkẹ́ tọ̀run là.
Àṣàkẹ́ tọ̀run Ọlọ́run.
A kí gbogbo ẹ̀yin ìyá wa, a kí gbogbo ẹ̀yin bàbá, àti gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ kàn mọ̀ mọ̀, ẹ̀yin kàn nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ wo, Ọlọ́run á máa nífẹ̀ẹ́ tiyín náà.
Àmì Ọlọ́run, mélòó wà lára wa.
Ojú òní tiyín o.
Àmì o.
Àdẹ̀ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ.
Àmì.
Gbogbo wa pátápátá, níjọ́ tí wọ́n bá ń pín ìdùnnú báyìí, ilé la máa wà.
Àmì.
Yóò máa tẹ̀ wá lọ́wọ́.
Àmì tó wá jẹ́.
Àmọ́jọ́ bá ń pín bànújẹ́.
Tó wá jẹ́ ibi iṣẹ́ náà nìyí ló ti bá wa kọ́.
Ká kó bá wa ń bẹ̀. Ah, Musa gbọ́ kínní kan, Musa lọ́gá mi, àṣírí Haúsá ni. Àmọ́ sọ fún àwọn ìgbà tó bá ti gbọ́ ìpolówó yẹn, tẹ́ bá ti fẹ́ tan rédíò yẹn for the first time lójúmọ́, níbi ẹ bá kọ́kọ́ fẹ́ tàn. Sọ ti wà ń bẹ̀. Á kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lọ́tùn lósì, á kí gbogbo ẹ̀yin ìyá wa, á kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá, á kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ìfẹ́ Ọlọ́run lẹ́ni lára wa. Ṣé bí mo máa ń sọ fún yín, ẹ máa dúró ẹ̀ tí sọ̀rọ̀ social media, èrò ti pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n pé ẹ̀kan tí ẹ̀tún yẹ̀ wá láàyò pé wò Mo believe náà people jẹ́ kí n gbọ́ nǹkan tí ẹ fẹ́ sọ. Àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlànà ayé gbẹ̀ngbẹ̀ tí bá ti ẹ tí wọlé sórí ìlà.
Èmi number one. Ah, ebi mi ní pè ní ìsìn.
Ẹ studio lẹ́yìn wa, orí ìlà mo fẹ́ kí ẹ tó ti wọlé sórí ìlà ni.
Èmi náà Àtòrí ìlà àti studio àṣà ń gbọ́ra wa.
Ọ̀dà ayé gbẹ̀ngbẹ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn.
Mo kí yín fún ìgbà kejì, kápẹ́ Olúwa ń bẹ tẹ́mi ẹ̀ sí wà láàyè.
Ẹgbọ́n kì í máa làjú gbé ẹlẹ́sẹ̀ pé mo ń parọ́ ètò ẹ̀ tí mo ti darí àlàjì.
Ọ̀dà ó sì yé mi.
Èmi nìyẹn.
Ẹ sáwàlẹ̀ fún àtọmọdé lẹ́nu ni.
Ara ìfi kankan dín lẹ́nu.
Kò bá nǹkan kan dé.
Kò bá kankan dé nìsín. Ká tó parí ó lè bá kankan dé lọ́dọ̀ mọ́ mi wa. Ìyá wa kì í lójú ta wa. But for now.
Akí matron wa, akíya ẹgbẹ́ wa, akí áńgẹ́lì wa o, akí Precious, akí Queen, akí Ginger, akí ìyá rere, akí God sent. Ayé gbẹ̀ngbẹ̀, ojú òní ti lọ́ọ́lì màmá.
Àmì Ọlọ́run.
Ọlọ́run máa jẹ́ ká rí wọn pẹ́.
Àmì, àmì Ọlọ́run.
Ah, a dúpẹ́ lọ́wọ́ lọ́ọ́lì màmá. A dúpẹ́ lọ́wọ́ lọ́ọ́lì màmá, ibi tí wọ́n bá wa dé, tí wọ́n gbé wa dé so far.
Ibi tẹ̀sí wa dé.
Ibi tí wọ́n sìn wa dé.
A mọ̀ pé a lè débẹ̀ o.
Àmọ́ ṣùgbọ́n ó wá kù ibi tó wá pọ̀ sí, ó wá kù sí ibi tó pọ̀ sí. Ayé gbẹ̀ngbẹ̀, kí la fẹ́ ṣe?
Ọlọ́run náà ni.
Ẹ̀rù máa ń bà mí.
Ẹ̀rù bẹ mí o.
Ayé gbẹ̀ngbẹ̀, ẹ̀rù ti ń bà mí o.
Ẹ̀rù bẹ mí.
Àti owó tí ìwọlé fún tá a fẹ́ ṣe
Ẹ̀rù bẹ mí.
Tó akíyà ẹgbẹ́ wa.
Àkí wọn.
Akíyà rere.
Bẹ́ẹ̀ni.
Akí ọba obìnrin.
Bẹ́ẹ̀ni.
Akí arẹmọlẹ́kùn of QH Radio.
Radio.
Akí lọ́lì màmá.
Bẹ́ẹ̀ni.
Akí yín lánàá, akí yín lẹ́ni, àtòmọ́ kí tó bá di lọ́la.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ sórí ètò mà. Àǹtí Fadékẹ́mi láti UK, àwọn náà ti wọlé, àwọn náà ní káàbọ̀ kí lọ́lì màmá o. Wọ́n ní lọ́lì màmá ṣe gbogbo ìrànlọ́wọ́ tí wọ́n ti ṣe fún wa o. Wọ́n náà dẹ̀ tún bá wa dúpẹ́ fún rere mi tó tún ń bọ̀ lọ́nà o.
Tèmi náà bá gba UK kọjá, màá wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà, ẹ ṣeun o.
Mo lámìí o. Ẹ dọ́dọ̀ wọn gbà tẹ lọ kí àṣàkà ni, ṣé kò yẹ kí ẹ dọ́dọ̀ àǹtí Fadékẹ́mi?
Ọ Alhaji, tí màá ti lọ síbi kan.
Ó ti yé mi, ibẹ̀ lọ́kàn yín máa ń wà, ẹ ti program ẹ̀ ní, ó ti yé mi. Ẹ rí pé dìsìn ẹ tí ì fi páálí tẹ́lẹ̀ fẹ́ fi hàn mí kí wọ́n stamp.
Ẹ ní pé wàá tẹ kí wọ́n ní sọ pé èmi náà wà kí wọ́n o.
Ẹ ṣe ń tọ́ àdíngbẹ́ ẹ lọ, kí ló dé ẹ̀ yà bẹ̀?
Ẹ program mi pọ̀, Alhaji.
Ẹ ọ̀pọ̀ lẹ́sùn lọ wo bọ́ọ̀lù Sàká Sàká Sàlámì. Àǹtí Fadékẹ́mi, wọ́n ṣàdúrà fún Lọ́lí Mama tó pọ̀ gan. Wọ́n ní God bless Lọ́lí Mama. Wọ́n ní inú wọn máa dùn, wọ́n ní lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Wọ́n náà ti bá wọn tiẹ̀ bá wa dúpẹ́ gbogbo nǹkan ti ṣe fún wa.
Àwa náà
Wọ́n náà tó àwọn bá wa dúpẹ́ pé lágbára Ọlọ́run àtó pray fún wọn pé ká tó lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Mo dẹ̀ pé bí ó ṣe rí nìyẹn.
Àmín Ọlọ́run.
Lẹ́ẹ̀kan sí, akí matron wa. Ta ló sọ pé àní mọ̀ọ́mọ́ káyì àní mọ̀ọ́mọ́? Matron wa jẹ́ ẹni tí ò dojú ti wà rí.
Na my mama be this o.
Tó yẹ fi sọ̀rọ̀, tó yẹ fi fẹ́ sọ̀rọ̀ lójú nígbà
Na my mama be this o.
Gbà mí ìbí fẹ́ sọ̀rọ̀ lójú yín.
Kódà yìí kọrin mú.
Akí ẹlẹ́gbọ̀n àgbà Mr. Ayékò tó káàbọ̀.
Olójú bá ń dẹ́rù bọ̀.
Ó lójú bá dẹ́rù bọ́ mọ́ mi. A dẹ̀ kí mọ́mí wa Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland látẹ̀kọ́, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
A kí senior prophetess Mama J láti United Kingdom.
Mama J.
Ìyáàfin wa, ìyáàfin Monique Akínpẹ̀lú, yèyé àtúnyẹ̀ṣe, akíyìn, ẹ káàbọ̀ sórí ètò. Àwa kí Alhaja Daudu, ìyá àdínní wa. Mr Moses D1 láti France, àwọn náà ti wọlé. Mr Ọpẹ́yẹmí láti Spain.
Gbogbo àdúgbò pátá pátá tí mo ti gbà kọjá lẹ tí ń kẹrin Ó wá múnú mi dùn.
A dẹ̀ kí Mrs Akí Mrs Bọ́lá Tító láti Switzerland. Ibẹ̀ lẹ jẹ́ ọgbẹ́ ẹ̀dẹ́ níjọ.
Ìdíbẹ̀ kẹfì mọ́ kí mi parọ́, mi ò tí ì dé Switzerland.
Mo dẹ̀ rí pé lọ́dọ̀ Mrs Taiwo ní Dublin, ẹ ti lẹ́ ẹni rìn yìí ò tí ì débẹ̀.
Kò tí ì débẹ̀. Ṣé pé ó yẹ kí ni mo dùn pé mò ń sọ tòótọ́ fún yín.
Àbí Àbí mo ti rí pé ẹ ti dé Mọ́kàrí.
Ibi tí màá
Mo rí pé mo Saudi, mo jẹ́ ẹ ti débẹ̀.
Alhaji, Saudi, irin ní- Tọ́ba ní rí èèyàn ńlá ń lọ bọ̀ Saudi
Tẹ́fílẹ̀ lọ bọ́ọ̀lù àná sí lọ́dọ̀ Ronaldo. Iye kíkẹ́ dákẹ́ ọmọ kan jú ni pé ah, pé kí ni máa bẹ̀.
Àbí,
Nagode nagode. Tó ẹ̀yin aráalé, mo ti kí yín káàbọ̀ sórí ètò ní báyìí. Ayé gbẹ̀ngbẹ̀, ká tán kínní báyìí, ẹ̀jẹ̀ àtàn báyìí.
Ọ̀yà ajá tán.
Àti kí àwọn aráalé tán káàbọ̀ sórí ètò.
Ó di kẹrẹ́wù.
Tó bá ti di kéré, màá sọ fún yín pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Ó ti ń wà ń bẹ̀, ó ti ń live studio is starting.
Ó ti di kẹrẹ́wù.
Èbó tó fi bẹ̀ for now nìyẹn.
For now.
Ẹ̀yin náà wò ń bẹ̀ yẹn. Ibi tá à ń wí òun la dé yìí. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sórí ètò ilé kan sí Wọ́n ní ibi tá a wí ibẹ̀ la dé yìí.
Lẹ́ẹ̀kan sí o.
Bá a ṣe ń kí káàbọ̀ sórí ètò, bẹ́ẹ̀ náà ni à ń bẹ gbogbo, bẹ́ẹ̀ náà là ń bẹ gbogbo ẹ̀yin. Èmi ti ṣí àìlọ́dọ̀ tèmi, èmi ti ṣí àìlọ́dọ̀ tèmi. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti wọlé tàbí tẹ́ ẹ pàdé ètò yìí, ẹ bá wa ṣí àì dáadáa. Ìdí abájọ tí a ṣe fẹ́ kẹ́ ẹ bá wa ṣí àì ni wípé ọ̀rọ̀ tí a fẹ́ sọ ìkan bẹ̀, ó dá lérí àwọn ajínigbé tí wọ́n ṣọṣẹ́ ní Ògbómọ̀ṣọ́ àti àwọn èèyàn tó jẹ́ ara wọn tó jẹ́ pé ọwọ́ ti tẹ̀. Ẹ ṣe yẹn lé ní.
Òde ní.
Gbígbà tí àbúrò Adélábù Pẹ̀kẹ̀lẹ̀ Mẹ́sì àtọmọ ẹ̀ tí wọ́n gba ìtúsílẹ̀, báwo ló ṣe jẹ́? Àádébẹ̀ ẹ ṣe yẹn, ẹ ṣe lẹ́lẹ́kejì.
Òdèjì.
Ọ̀nà wo gangan lọ́wọ́ gbà tó fi tẹ àwọn ajínigbé yẹn? Á sọ̀rọ̀ débẹ̀. Wọ́n mú àwọn ajínigbé kan ní Ògbó ní Èkìtì. Ẹ̀yin tẹ́ bá ti rí fídíò yẹn, ẹ rí i pé àwọn ajínigbé kan ń bẹ tó jẹ́ pé wọ́n mú wọn ní Èkìtì. Àwọn nǹkan kan wà tó jẹyọ nínú mímú tí wọ́n mú wọn yẹn tó dẹ̀ jẹ́ pé ó yẹ ká sọ̀rọ̀ lé lórí. Á sọ̀rọ̀ dé ibẹ̀ náà. Ẹ rí pé ó di ọ̀nà mẹ́ta tá a máa sọ̀rọ̀ dé. Tó ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń wò wá, iléeṣẹ́ QH Radio ibẹ̀ lẹ ti ń gbọ́ wá. Accra la wà ní orílẹ̀-èdè Ghana. Quadri Hamzat olóko mi ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ kí àwọn aráalé kan lè mọ̀ pa àti dé. Èyí tó máa ṣìkẹrin bẹ̀ ni pé gómìnà Ṣèyí Mákindé ó ti pa àṣẹ, wọ́n sì ti wó ilé tí àwọn ajínigbé tó gbé àwọn tí ó jábúrò Adélábù, wọ́n ti wó ilé yẹn láàárọ̀ yìí. Ó jẹ́ bí ẹlẹ́ẹ̀kẹrin inú nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò. Ẹ kí gbogbo àwọn aráalé kán lè mọ̀ pé a ti gúnlẹ̀ sórí ètò.
Àwa
Eré tí rèé o, àwa la dé, dídé tá a dé, adé tọ́la tọ́la.
Ìdí tirọ́tirọ́.
Àmú tí ẹ jẹ́rìí yín lọ ẹ pé ẹ sábà parọ́ Monday.
Ọ̀rọ̀ Monday kò jẹ́ pé nígbà tẹ́ dákọ̀ Switzerland, mo ní no.
Bẹ́ẹ̀ no, ẹlẹ́ẹ̀dì bẹ́ẹ̀ mo sì dákọ̀ Dublin.
Mo ní no, bàbá tẹ́ dákọ̀ UK.
UK, àgàgà Saudi.
Ìgbà tá a fẹ́ bàjẹ́ wa ní Saudi.
Ebi ẹ̀ tí lọ́mọ ra ń jẹ, màá rántí pé ẹ̀sẹ̀ lọ́mọ ra ń jẹ ọ̀sán bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ mi sí Saudi dà pé mo Mo sáré lọ sí Kòmọdé.
Tó. Àwọn ibi tí a fẹ́ tọ̀ tá a fẹ́ rìn, òun ni mo ti kà sílẹ̀ fún yín yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti wà lórí ìlà bá a ṣe ń sọ̀rọ̀ yìí, a máa rọ̀ yín pé kẹ́ ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share program yìí as many as possible. Ṣé ẹ mọ̀ pé tí ìjọba bá wà nínú ìlú, nǹkan tá a fi lè tètè reach wọn, òun náà ni wípé ká sọ̀rọ̀. Táwa bá sọ̀rọ̀, báwo ló ṣe máa tètè kàn wọ́n lára? Òun náà ní kẹ́yìn share ẹ̀ dáadáa ní gbogbo ibikíbi tẹ́ bá lè share ẹ̀ sí. Mo ti ka gbogbo àwọn ibi tá a fẹ́ fẹsẹ̀ kàn. Àwọn ajínigbé tó ṣọṣẹ́ l'Ógbómọ̀ṣọ́, lára wọn tí ọwọ́ ti tẹ̀, a máa sọ̀rọ̀ nípa ẹ̀. Bí wọ́n ṣe release àbúrò Adélábù Pẹ̀nkẹ́lẹ́ Mẹ́sì tí wọ́n jí gbé nìbàdàn, a máa sọ̀rọ̀ díbẹ̀. Ẹ̀ báwo gangan ni wọ́n ṣe gba òmìnira yẹn tí wọ́n fi ráàyè láti release wọn, a máa sọ̀rọ̀ díbẹ̀. Ajínigbé kan tí wọ́n mú, tàbí kí n sọ pé àwọn ajínigbé kan tí wọ́n mú ní Èkìtì, a máa sọ̀rọ̀ díbẹ̀. Ilé táwọn ajínigbé, àbí àyè gbẹ̀ngbẹ̀, ṣé kidnapper, ṣe bá ajínigbé náà ni wọ́n?
Gbọ́mọgbọ́mọ.
Gbọ́mọgbọ́mọ, ẹ ṣeun, ká pè wọ́n ní gbọ́mọgbọ́mọ. Ó lè jẹ́ pé ìyá ni wọ́n gbé, but ẹnìkan ló bí ìyá yẹn náà, ọmọ náà sì ní níwájú ìyá yẹn. Ẹ òótọ́, in fact, the right orúkọ láti fún wọn. Gbọ́mọgbọ́mọ làwọn tó gbé àwọn yẹn. So a máa sọ̀rọ̀ débẹ̀. Ilé yẹn, wọ́n wá ní gómìnà ti pàṣẹ, wọ́n dẹ̀ ti wó ilé yẹn bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Gbogbo àwọn ibi tá a máa sọ̀rọ̀ dé nìyẹn. Kó tó di pé bóyá máa sáré fún yín láwọn ìpolówó tá a fi máa bẹ̀rẹ̀ lọ́wọ́ ìbẹ̀rẹ̀, ẹ jẹ́ kí àyè gbẹ̀ngbẹ̀ kì í káàbọ̀ sórí ètò.
A kí gbogbo ilé.
Kó tó di Wọn Facebook ọjà ti ń polówó.
A kí gbogbo ilé wípé a kú ọjọ́ tòní, a kú ọjọ́ ajé, a kú àsìkò yìí. Gbogbo àti ó jẹ́ pé òjò wẹliwẹli ń ṣe lọ́dọ̀ wa, a dúpẹ́ pé a kú òjò yìí.
Pé ẹ̀rọ ló bá dé.
Kò ní gbòdì lára wa.
Àmín.
A kí wa lẹ́ẹ̀kan sí pé a kú ọjọ́ ajé, ọjọ́ tòní, akẹ́yìn bàbá wa yìí màmá wa o. Àwa kí matron wa. Nàwa màmá bí ní so.
Gbé
A kí matron wa wípé A kú àsìkò yìí.
Gbé kíni?
Na our mama be this o.
Kẹ́ni tẹ́ jẹ́
Àti gbogbo àwọn màmá wa pátápátá.
Wà ní àlẹ́ tẹ́ jẹ́ àti mi.
Ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa pátápátá o, ẹ̀yin tẹ́ wà lórí Facebook àtẹ̀tẹ̀ mọ̀ lórí YouTube, akínyìn o. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ máa bá wa share program yẹn.
Ẹ máa bá wa share.
Kó lè débi tó yẹ kó dé tó tẹ́ bá ti ń share, ẹ fi ń ràn àwọn kan náà lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ojú òní tiwa. A tún ti dé o sórí ètò yìí, ètò Current Affairs. Bímbọ́ Lágbájú lórúkọ tèmi tí gbogbo ẹ̀ mọ̀ sí ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó Ẹ̀yin olólùfẹ́ wa, bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Ẹ fún wa ní ìṣẹ́jú kan, ìṣẹ́jú ẹyọ kan péré náà ni. Ṣẹ̀dẹ̀ rí ìṣẹ́jú ẹyọ kan yẹn, kò sí nǹkan tá a fẹ́ fi ṣe náà ju pé a fẹ́ sáré polówó ọjà láàrin ìṣẹ́jú kan. Dídé tá a bá ti dé láti abala ìkéde àti polówó ọjà yẹn, ẹ̀kúnrẹ́rẹ́ ètò òun la máa mú wá fún yín. Ẹ má kú òun bẹ́ẹ̀ o, ìṣẹ́jú kan péré òun náà ní kẹ́ ẹ fún wa. Kàkà kẹ́ ẹ kú òun bẹ́ẹ̀, ẹ máa bá wa share ẹ̀, ẹ máa bá wa share ẹ̀, ẹ máa bá wa share ẹ̀. Bẹ́ẹ̀ bá ti ń wọlé, ẹ̀yẹn ṣáà má ṣe mí ní, ẹ má ṣe méjì, ẹ ṣáà máa bá wa share ẹ̀ ní. Ìpolówó ọjà láàrin ìṣẹ́jú 2 òun náà ní tá a bá ti fún yín, à ń padà bọ̀ torí pé a fẹ́ tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ nípa gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yẹn, ọ̀rọ̀ àwọn ajínigbé, àwọn táṣìírí wọn ti tú, ibo ni wọ́n ti wá, ta ló rán wọn, báwo náà ṣe mú wọn, ibo ni nǹkan dé dúró lórí ọ̀rọ̀ ètò ààbò. Àwọn ibi tá à ń lọ nìyẹn. Ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó ràn ọ́ máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní túdẹ̀ o, Túndé Kit ṣàníyò fún gbogbo ogun tó ń gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ láti apá àti iléeṣẹ́ OEA. Fóònù nọ́mbà ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, bí mo ṣe sọ fún yín, ẹ jẹ́ kí n sáré fún yín ní nọ́mbà yẹn. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ní àwọn challenges kan nípa ọ̀rọ̀ ìlera ara yín, ẹ pe nọ́mbà ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA ojú ẹsẹ̀. Tẹ́ bá ṣáà ti pè wọ́n, ẹ̀yẹ kan complain fún wọn pé nǹkan báyìí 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 ló ń ṣe yín o.
Lọ́ba tán.
Àwọn á dẹ̀ sọ fún yín pé irú oògùn báyìí báyìí oníkẹ́ lò. Anywhere tẹ́ bá wà, wọ́n máa DHL fún yín ni o. Fóònù nọ́mbà wọn lélẹ́yìí, fóònù nọ́mbà ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA: +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Now, ẹ já kí gbogbo ẹ̀yin yẹn káàbọ̀ sórí ètò ìlẹ́kùnrẹ́rẹ́. Gẹ́gẹ́ bí a ṣe sọ, a ti sọ fún yín pé kò sí pé bóyá à ń gbára wa lásìkò púpọ̀ jù mọ́. Kò sí pé bóyá à ń gbára wa lásìkò púpọ̀ mọ́. Ibi tá à ń lọ lórí ètò gangan ni wípé ó ti kúrò ní ìròyìn ayé gbẹ̀ngbẹ̀. Ọ̀nà bíi mẹ́rin la sọ pé a fẹ́ yà sí. Gbogbo ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin tá a dẹ̀ fẹ́ yà sí yẹn, orí ọ̀rọ̀ àwọn ajínigbé òun náà ni gbogbo ẹ̀ dá lé lórí. Ibi tá a ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ká kọ́kọ́ mú un. Bí n bá ṣe ń han kéwú, ẹ mọ̀ bá yín yẹn mọ̀ sí i. Ayé gbẹ̀ngbẹ̀, bí n bá ṣe ń han kéwú, ẹ mọ̀ bá yẹn mọ̀ sí ndì.
Kí máa yẹn mọ̀ sí.
Bí n bá ṣe ń kọ́ sílẹ̀, ẹ mọ̀ bá ń fi àmì orí ọ̀rọ̀.
Ẹ mọ̀ pé àmì tí n bá fi sí kò sí rọ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. For now At all, for now.
Torí pé mi tó ní rọ́. Alájẹ, ẹ má máa fi for now sí mọ́.
For now, ká mọ̀ pààrọ̀ for now. Now, níta fẹ́ fàyọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ ká kọ́kọ́ mú láti ibi ọ̀rọ̀ àbúrò Adélabú Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì tí wọ́n jí gbé. Oríṣiríṣi àwọn ìròyìn láti gbà, oríṣiríṣi ìròyìn òun ló ti jẹyọ, oríṣiríṣi nǹkan làwọn èèyàn ti gbé káàkiri. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo gbọ́ from a reliable source òun ni pé wọ́n ní fífi tí wọ́n fi àwọn àbúrò Adélabú pẹ̀lú àwọn ọmọ ìbejì sílẹ̀, wọ́n ní olóyè Sunday Igboho gangan lẹni tó bá wọn mú gbọ́mọgbọ́mọ.
Ẹ̀yin alápàtà, ẹ máa gé e.
Ẹ máa bá wa gé àárín dáadáa, ẹ ṣeun.
Kán dẹ̀ gé mọ́ṣẹ́, ẹ yọ sísọ́ọ̀sì tí a fẹ́ ẹ gé dáadáa.
Afẹ́kẹ́ ẹ tẹ̀lé wa dáadáa lórí ètò yìí. Ṣe rí àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ pé tí èèyàn bá ṣe, wọ́n ní tá a bá rojọ́ ẹni tó ń ṣe búburú, ẹni tó bá ṣe wá tá a fi ń rojọ́ ẹ̀ láì dáa, tá a bá rẹni tó ṣe rere, ẹ jẹ́ ká sọ.
Ẹ jẹ́ á sọ.
Ìyẹn ò mí pé bóyá a sọ pé bóyá èèyàn rere ló ń tàn tán yanyan o.
Torí dáadáa tó ṣe o.
Bó dáadáa tó ṣe, a gbọ́dọ̀ ròyìn ẹ̀ fáwọn èèyàn pé à bọ́rọ̀ ṣe lọ rèé o.
Ẹ jẹ́ á sọ,
Ṣé akúkú sọ fún yín pé ọ̀nà tá a fẹ́ yà sí lórí ètò ó pọ̀?
Àwòpọ̀.
Ìkan nínú ẹ̀ ni pé ayébọ̀bọ̀ ti sọ lẹ́ẹ̀kan pé tá a bá sọ̀rọ̀ àwọn tó gbé àbúrò Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì, àwọn terrorist, àwọn kọ́ ni wọ́n gbé òun, àbí tẹ́ sọ kọ́ yẹn?
Terrorist yàtọ̀ sí kidnapper.
Ẹni kódà gbà tẹ́ tó sọ Yorùbá rẹ̀.
Kidnapper yẹn gan ata kékeré láti mọ tí ń jẹ́ gbọ́mọgbọ́mọ.
Gbọ́mọgbọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé àwọn tó gbé àbúrò Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì àtàwọn ọmọ ẹ̀, a lè fi àwọn yẹn sí category àwọn gbọ́mọgbọ́mọ. Gbọ́mọgbọ́mọ láti lè gba owó. Nígbà kan wọ́n máa ń gbé ọmọ, wọ́n máa ń fọmọ ṣoògùn owó. Now, ìgbà tí ìròyìn àwọn ọlọ́pàá jáde, àwọn ọlọ́pàá ṣàlàyé gbogbo bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́. Wọ́n ní intelligence kan làwọn lò, purely intelligence ni.
Àwọn tó kinní yẹn bákan bákan, àwọn wọ́n ṣá describe gbogbo ẹ̀ pé bọ́n ṣá ṣe rí àwọn ẹni yẹn mú, àwọn ṣá sọ pé ọgbọ́n ọlọ́pàá ni gbogbo ẹ̀, bí commissioner of police bó ṣe sọ nìyẹn.
Nìyẹn.
Ṣùgbọ́n later ní ìròyìn míì jáde. Meanwhile, bọ̀bọ̀ tó wà ní ṣé Arise ni àbí ibo ni Rufai Oseni wà?
Channel TV ẹ, Arise ni.
Ṣé Arise ni?
Rufai Oseni wà.
Meanwhile, before anybody tó sọ̀rọ̀, òun ni Rufai Oseni ló ti kọ́kọ́ give update wípé Sunday Igboho ló bá wọn rí àwọn tó jí àbúrò Adélábù gbé, pé ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share program yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wọlé sórí ìlà, ẹ̀yin tó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ wà lórí Facebook Live pẹ̀lú wa, ẹ máa bá wa repost program yìí dáadáa, ẹ máa bá wa repost program yẹn dáadáa. Tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ ńgbà míì, à ń láti farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀. Èmi kọ́kọ́ ti rí update láti ọ̀dọ̀ Rufai Oseni. Òun ti give update wípé Sunday Igboho òun ló bá wọn get, ló bá wọn track ajínigbé tó gbé àbúrò Adélábù yẹn. Sunday Igboho ló bá wọn track ẹ̀ down. Rufai Oseni ti give update yẹn, but ìgbà tó yá, ìròyìn míì tó padà jáde níbi tí àwọn yẹn ti ń sọ pé Sunday Igboho kọ́, pé fake news. Wọ́n ti ẹ̀ sọ pé Sunday Igboho ti debunk rumour wípé òun kọ́ ni òun help wọn. Meanwhile, kò síbi tí Sunday Igboho ti sọ bẹ́ẹ̀. After ìgbà yẹn ni wọ́n ṣe interview fún commissioner of police. Ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ dẹ̀ sọ pé intelligence kan làwọn rán, kinní kan làwọn ṣe. Ìkan nínú àwọn oníròyìn wa bí léèrè pé, "But sir, à ń gbọ́ pé wọ́n ní Sunday Igboho ló support yín tẹ́ fi rí wọn mú." Ìdáhùn tí commissioner of police fún wọn, ó fẹ́ jẹ́ ìdáhùn 50-50. Commissioner of police ò lè sọ pé yes or no. Ṣé ẹgbẹ́ tó wá pé Sunday Igboho mọ̀ ń pa ẹ̀, ó yẹ kí commissioner of police sọ pé rárá o, Ìgbòho sí bẹ́ẹ̀ o, tàbí bẹ́ẹ̀ ni o, Ìgbòho wà ń bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n nítorí pé lásìkò tí wọ́n mú wọn, commissioner of police ò sí nísìn yẹn, wọ́n padà fi tóun náà létí ni. Ìgbà tí wọ́n bi òun léèrè, ó dẹ̀ the best answer ló dẹ̀ fún wọn. Àyígbẹ̀ngbẹ̀, the best answer ló fún wọn. Ọ̀rọ̀ tí commissioner of police sọ ni pé, ẹ bá wọ ẹ filẹ̀, ọ̀rọ̀ tí commissioner of police fún wọn ni pé ó ní òun ò wá wí ẹ̀. Ẹ jọ sà, wọ́n ní Sunday Igboho ó support yìí lórí bẹ́ẹ̀ ṣe ráwọn people yìí mú. Commissioner of police ní òun ò wá wí ẹ̀ nípa ọ̀rọ̀ yẹn. Ìyẹn ni pé wọ́n sọ fún òun. So later tó ṣe yẹn tán, update mi wá jáde lánàá. Inú update yẹn lọ̀rọ̀ ti wá jáde wípé bí ọ̀rọ̀ ṣe jẹ́ gangan ni pé, ṣé ẹ mọ̀ pé nígbàrà tí wọ́n mú àwọn ajínigbé ẹ̀ no, gbàrà tí wọ́n gbé, tí wọ́n jí àwọn àbúrò Pẹ̀kẹ́lẹ́ Mẹ́sì gbé, Ọlọ́run ní kẹ́nìkan wà ládùúgbò yẹn Tó ṣe fídíò.
tó ṣe fídíò. Táwọn ọmọ kékeré méjì kan sá
Ẹ ṣe tí wọ́n sá wọnú ilé. Report tó padà jáde wá sọ fún wa wípé fídíò tí wọ́n ṣe yẹn, òun ni Sunday Igboho bẹ̀rẹ̀ sí ní send sí gbogbo àwọn ọmọ ìgboro nínú ìpínlẹ̀ Ọ̀yọ́ pé ah ah, Corolla ni mọ́tò tí wọ́n fi gbé arábìnrin yìí. Corolla yẹn dẹ̀ jẹ́ no number. Ṣe mọ̀ Sunday Igboho gẹ́gẹ́ bí ọmọ ìgboro, wọ́n ní ó wá bẹ̀rẹ̀ sí ní send fídíò yẹn sí gbogbo àwọn tó já wọn tó ń ṣe tuálè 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 fún wọn nígboro, àwọn èèyàn bíi tiyín. Wọ́n nígbà tí Sunday Igboho ń send àwọn fídíò yẹn káàkiri, ibẹ̀ láti rí lára àwọn tó ti sọ pé ah ah, tán wà lórí àti Sunday Igboho.
tán wà lóyà sí Sunday
Mo tún lè sọ pé bóyá Ìgbòho tó ti rán owó ńṣẹ́ láàrin yẹn, possibility kọ́ jẹ́ pé Ìgbòho tó ti rán owó ńṣẹ́, ó ti fún ọ ní owó pé ẹgbà ẹgbà ẹgbà, ẹjọ ẹ bá mi wá ẹni tó ń lo mọ́tò Corolla yẹn, ta ló ń lo mọ́tò yẹn, tó rántí mọ̀ pé ẹni tó máa ṣiṣẹ́ yẹn, ọmọ ìgboro náà ló máa jẹ́. Now, wọ́n ní kò pẹ́ kò jìnnà láwa rí lára àwọn tí Sunday Igboho ti send kìíní yẹn sí pé ah, ẹni báyìí báyìí ló ń lo Corolla ash colour yìí. Meanwhile, tí wọ́n ń sọ yẹn, àṣọ ti wà lára watch list àwọn ọlọ́pàá tó ti wà tẹ́lẹ̀. Ẹ imagine, ìyẹn ni pé wọ́n ṣe máa ṣerú ẹ̀. So ibi tẹ́ni yẹn ti wá sọ fún Ìgbòho pé ẹni báyìí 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 òun ló ń lo Corolla yẹn, ibi tí Ìgbòho ti wá ní pé kán máa bóun wá káàkiri nìyẹn. Ìyẹn ni pé anywhere tẹ́ bá ti pàdé rẹ̀, ẹ máa bá mi sọ ní gbogbo ibi tó bá rìn, kẹ́ fún mi ní information. Wọ́n ní kò pẹ́ sígbà, kò pẹ́ kò jìnnà sígbà yẹn, òun ni àwọn kan wá pe Ìgbòho. Wọ́n tiẹ̀ kọ́ náà ti fẹ́ mú ní time kan láàárọ̀ lóòótẹ́ tó sùn. Wọ́n nígbà tí wọ́n débẹ̀, information yẹn fail.
Bóyá òun náà láwọn informant tiẹ̀ ni, kó tó wá di pé wọ́n ṣe track ẹ̀ mọ́lẹ̀ níbì kan, tán ṣẹ̀ wá pé Ìgbòho pé àwọn ti rí i. Wọ́n láwọn ọlọ́pàá kan dẹ̀ wá láti Àbújá. Ọ̀tọ̀ ní nǹkan táwọn yẹn wá ṣe nípínlẹ̀ Ọ̀yọ́, but Ìgbòho mọ̀ wọ́n. Ìgbòho ló wá pe àwọn ọ̀gá ọlọ́pàá l'Àbújá pé àwọn tó wà ní Ọ̀yọ́ State yìí o, ẹ jẹ́ kán ṣiṣẹ́ láti mú àwọn báyìí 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 báyìí. Wọ́n ní Ìgbòho gangan pẹ̀lú àwọn tó arrange, àwọn ni wọ́n mú.
Ibẹ̀ mo ti rí ọ̀rọ̀ tẹ̀ sọ pé owó ní Ìgbòho fi ránṣẹ́ níṣẹ́.
Ìgbòho rán owó ńṣẹ́ ni.
Owó ń ṣẹ́.
So ó wá ní Ìgbòho gangan ló mú wọn tó wá fà wọ́n lé àwọn ọlọ́pàá tó wá láti federal yẹn lọ́wọ́. Mo wá rò pé àwọn ti federal ló máa fà wọ́n lé ọlọ́pàá state lọ́wọ́.
Lọ́wọ́.
Wọ́n ní nǹkan tí Ìgbòho fi lóun ò fẹ́ fi gbogbo ara dá sẹ̀ríà fún wọn ni pé kó má di pé ta ló tún rẹ̀ ń ṣẹ́. Wọ́n ní nǹkan tó fà á nìyẹn. Ibi tí mo wá lọ ń bẹ̀ yẹn ni pé report tó jáde pẹ̀lú eléyìí táwọn ọlọ́pàá sọ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn expect pé ó yẹ kí àwọn ọlọ́pàá kan lè gbé kudos tí àwọn Yorùbá ń pè ní kudos fún Sunday Igboho pé bẹ́ẹ̀ ni.
Táwọn ò bá ṣe, Àwa ò ṣe, èmi ò ṣe.
Ẹ yóò ṣe yẹn.
Èmi.
So wọ́n ní bọ́rọ̀ yẹn ṣàṣe lọ, ìgbà tó ọlọ́pàá sọ̀rọ̀, kò sí bí kankan táwọn ti mention Sunday Igboho. Kódà àwọn tó bí wọn, kọmíṣánná ní òun ò wá wí ẹ̀ bóyá Sunday Igboho support àbí ìyẹn ni pé wọ́n lọ kó wọn bá òun náà ni, òun náà ò sí ní sí yẹn ní time yẹn. So mo wá ra àwọn tó ti ń fapá jánu pé ṣé kò yẹ kán tiẹ̀ fún Sunday Igboho ní kudos pé ó kúṣẹ́ kínní kan, torí Igboho gangan ló mú wọn, kì í ṣe ọlọ́pàá, according to that report. Ìyẹn jẹ́ ọ̀kan nínú ibi tá à ń lọ ayé gbẹ̀ngbẹ̀. Ẹ̀ẹ̀kejì ni pé àwọn ajínigbé tó ṣọṣẹ́ ní Ògbómọ̀ṣọ́, ẹ wọjọ́ tíjọba ti bẹ̀rẹ̀ sí ní wá wọn kiri. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń ṣe tiẹ̀, ìjọba ti federal ń ṣe tiẹ̀. Ọ̀dọ́ àwọn èèyàn láwọn ò believe nínú ìjọba wọn, nítorí pé àwọn believe pé tíjọba bá fẹ́ ṣiṣẹ́ láàárín ọjọ́ kan péré, ó yẹ kán get wọn níbi tí wọ́n wà. But ká believe pé ìjọba sọ pé àwọn ń ṣiṣẹ́ níta wọn, tìpínlẹ̀ ń ṣe tiẹ̀, ti federal ń ṣe tiẹ̀. Lédè kan, ọwọ́ bá àwọn tó jẹ́ informant wọn. Wọ́n láwọn yẹn ló máa ń ta nǹkan fún wọn, wọ́n máa ń bá wọn ṣẹ́wó, àwọn náà máa ń fún wọn ní information.
Kábíyèsí Ọlọ́run.
Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó jí epo gbé lọ́jà gangan, ìwọ̀nba lè máa blame ẹ̀ bíi ẹni tó gbà lọ́wọ́ ẹ̀ tó bá gbé pamọ́. Ayé gbẹ̀ngbẹ̀.
Alájí.
Ọwọ́ tẹ àwọn tá à ń sọ yìí, àwọn tó ṣe ẹ̀dẹ̀ pé nígbà tó ti tẹ àwọn tó jẹ́ agbódegbà, tó jẹ́ informant wọn, definitely kò ní pẹ́ mọ́ tá a fi gbọ́ nǹkan kan nípa àwọn èsì òkọ̀kú yẹn. Àwọn tí wọ́n wá mú ṣe ìpa máa ń pariwo Fúlàní ajínigbé, Fúlàní ajínigbé, but ìyàlẹ́nu ló jẹ́ fún wa pé gbogbo àwọn tí wọ́n kó, bóyá lẹ́ni tí ò ń ṣe Yorùbá ju méjì lọ nínú wọn. Bí kẹ́ mọ́ gbọ́ Ṣàngó ṣe kinní kan, Olúwakúnlé ṣe kinní kan, wọ́n list orúkọ gbogbo wọn, ó wá jẹ́ pé orúkọ àwọn tó jẹ́ Yorùbá òun ló pọ̀ jù ń bẹ̀ nínú gbogbo àwọn tá à ń sọ yìí. Orúkọ àwọn tí ó jẹ́ Yorùbá, ṣé ń gbọ́ mi?
Agbóyè, Alájí.
Orúkọ àwọn tó jẹ́ Yorùbá òun ló pọ̀ jù nínú àwọn tí wọ́n mú yẹn, àwọn tó jẹ́ Yorùbá wá o. Lẹ́yìn ẹbí ìkọjá Haúsá, Abubakar kìnnì kankan tí yẹn jẹ́ bí ẹyọ kan àti kan, bóyá làwọn tí ò ń ṣe Yorùbá jẹ́ bí méjì nínú wọn. Adé ń pariwo Fúlàní ajínigbé ti wọlé. Ọ̀rọ̀ tí àwọn tó jẹ́ Adélábù, àbúrò Adélábù náà gbé, wọ́n ní informant tó jẹ́ pé ó ń gbénu ilé wọn náà ó wà ń bẹ̀. Kódà àwọn ponítọ̀ ní PA, wọ́n làwọn ò tí ì fẹ́ làmọ́lẹ̀ tán àti wàá mọ PA ẹni tó jẹ́. Àwọn tó Ògbómọ̀ṣọ́ náà, àwọn tó jẹ́ informant wọn òun lọ́wọ́ tẹ̀.
Àwọn náà.
Á dẹ̀ rí pé Yorùbá ló pọ̀ jù nínú gbogbo wọn. Ṣé ń dekiri ayé gbẹ̀ngbẹ̀?
Mo ń gbọ́.
Then number two, òun nílé ta parí yẹn. Èyí tó jẹ́ number three ń bẹ̀. Èyí tó jẹ́ number three ń bẹ̀.
Ẹlẹ́nà mo ṣe ẹ̀yà. À ń gbọ́ yàrá.
Èyí tó jẹ́ number three ń bẹ̀, òun ni Òun lèkìtì.
Èkìtì. A ti rí ìhun tá à ń wá o, Èkìtì kété.
Ṣé ẹ mọ̀ pé a ní wọ́n ti mú informant tó ń fún àwọn ajínigbé Ògbómọ̀ṣọ́ ní information nípa ibi tó ti máa jíyàn gbé? Ṣùgbọ́n àwọn ọlọ́dẹ kan, ẹ máa bá wa share program gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ wọlé. A dẹ̀ máa ṣí ojú òpó sílẹ̀ fún ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ dá sí i. A máa ṣí phone number wa sílẹ̀ tẹ́ máa fi pè wá tó bá tó àsìkò. Now, ayé gbẹ̀ngbẹ̀, ìgbà tí wọ́n wá mú àwọn Fúlàní méjì, àwọn ọdẹ ìbílẹ̀, àwọn ni wọ́n mú àwọn Fúlàní méjì tá à ń sọ yìí.
Ó dà pé a padà káwọn àdẹ sunu péjà.
Ṣùgbọ́n nínú ní ìyàlẹ́nu fún wa, àwọn ọdẹ tí Wọ́n wá mú àwọn Fúlàní yẹn, wọ́n bá àdá kan, torí wọ́n nìkan ni wọ́n yọ àdá sí wọn kó tó di pé wọ́n kọ́ńkà ẹ̀. Àdá tí wọ́n bá lọ́wọ́ ẹ̀ pẹ̀lú aṣọ àti ṣòkòtò tó wọ̀.
Èmi náà rí tí wọ́n ṣẹ́kù.
Ẹni tí wọ́n ṣẹ́kù ṣòkòtò yẹn.
Wọ́n ṣẹ́kù ẹsẹ̀.
Ẹsẹ̀.
Wọ́n ṣẹ́kù àdá.
Àdá. Ṣé ẹni tẹ́ bá wà lọ trace man tí wọ́n dú lọ́rùn ní Ògbómọ̀ṣọ́ yẹn, ọ̀bẹ kọ́ ni wọ́n fi dú lọ́rùn. Tẹ́ bá lọ wò, àdá ni.
Àdá ni.
Àdá tó ń bẹ lọ́wọ́ ọmọkùnrin yẹn, wọ́n ṣẹ́kù ẹ̀. Tẹ́ bá lọ wo aṣọ tó nítọ̀hún wọ̀, irú aṣọ tí ọmọkùnrin yẹn wọ̀ gangan ló wọ̀. Ìbéèrè tá à ń béèrè ń bẹ̀ ni pé ọmọkùnrin tí wọ́n mú, táwọn ọdẹ mú ní Èkìtì, ibo náà, ibo ló wà báyìí?
A pariwo ta ni.
Ibo ló wà? Ẹ bá wa share program yìí dáadáa. Ibo ló wà ọmọkùnrin yẹn? Ibo ló wà? Ibo? Ṣé ayé wẹ̀wẹ̀ ẹ̀ ń gbọ́rọ̀ mi?
Ṣé live yẹn lọ dáadáa tí Facebook live?
Ẹ ń lọ, ó wà níbí.
Ok.
Ó wà níbí, ó wà níbí.
Ibo ló wà?
Ibo?
Ìbéèrè gangan ló wà báyìí.
Because àdá tó wà lọ́wọ́ ẹ̀, irú àdá tí wọ́n fi dú máa yẹn lọ́rùn ni. Aṣọ tó wà àti ṣòkòtò, aṣọ yẹn gangan, possibility kó jẹ́ pé ọmọ tó dú lọ́rùn gangan náà mú yẹn.
Ó ní Alájí má tó ti fi ṣòkòtò hàn wá.
Àbí tó bá dẹ̀ jẹ́ pé wọ́n ṣàǹkó ni, ajẹ́pá ara wọn náà ni.
Ọlọ́mọdé àti àǹkó sí Alájí.
No, ó mì pé ara wọn ni.
Alájí.
Ṣùgbọ́n nínú bí wọ́n ṣe rí, ó fẹ́ dàbí pé àdá yẹn ni, ṣòkòtò yẹn ni. Ibo lọmọkùnrin yẹn wà láti bí ìjẹrin tá a gbọ́ pé wọ́n ti mú àti ìgbọ́ nǹkan kan o? Òun la fi ní pé kẹ́yìn èèyàn kẹ́ bá wa ṣíà ẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀ kò di mẹ́ta.
Ó di mẹ́ta o.
Èyí tó kẹ́yìn bẹ́ẹ̀ ni pé wọ́n ní gómìnà Ṣèyí Mákindé ó ti wó ilé tí àwọn gbọ́mọgbọ́mọ.
Nígbà tá a bẹ̀rẹ̀ alákọ̀ọ́kọ́, Alájí, níbi tá à ń lọ ládé yìí.
Ẹ àti ìdébẹ̀ náà ni.
Àti débi kankan.
Ẹ máa bá wa ṣíà gbogbo ẹni tí wà lórí Facebook Live.
Wọ́n ti wọlé gbọ́mọgbọ́mọ.
Ìgbà tí wọ́n wá wọlé yẹn tán, wọ́n lọ́pọ̀lọpọ̀ wá ń blame gómìnà pé wọ́n ti ẹ̀rọ towó tẹ́ni tí ó fi kọ́lé fi kọ́ ipe ṣe báwọn yẹn rent ẹ̀ lásán ni.
Ó yẹ ká blame gómìnà.
So àwọn ibi tá à ń lọ lórí ètò tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí òun nìyẹn. Mo fẹ́ kẹ́ ẹ mú lẹ́yìn kọ̀ọ̀kan. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ wá darapọ̀ mọ́ wa, inú ọ̀rọ̀ táyé bọ̀bọ̀ bá ń sọ, ẹ máa get nǹkan tá a ti ń sọ bọ̀, torí tá a bá ṣí ojú òpó lẹ̀, a máa ṣojú òpó lẹ̀ fún yín láìpẹ́ yìí. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ẹ jẹ́ ká mú kinní yẹn lẹ́yìn kọ̀ọ̀kan. Tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀, Kò tí ì tó àsìkò tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀ o.
ọ̀rọ̀ tèmi. A máa ṣojú òpó lẹ̀, a sọ fún yín.
Ṣùgbọ́n tó bá tásìkò yẹn, a máa ṣojú òpó lẹ̀, á dẹ̀ sọ fóònù nọ́mbà tẹ́ máa fi bá wa sọ̀rọ̀. Eléyìí tó ṣe kókó ni pé ẹ máa bá wa ṣí àìbẹ̀ ṣe ń wọlé sórí ìlà. Ẹ jẹ́ apá abo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀ wáyé.
Alájì, ẹ jẹ́ bẹ̀rẹ̀ lápá àbí tó bá ti wù mí.
Ọkùnrin
Orúkọ tèmi ni Bímbọ́ Lágbájú.
Tí gbogbo èèyàn mọ̀ sí.
Ayé gbẹ̀ngbẹ̀.
Ayé gbẹ̀ngbẹ̀ ni.
Ṣùgbọ́n ayé bọ̀ bọ́ọ̀lù.
Gbẹ̀ngbẹ̀ lèmi mú.
Lóòótọ́ mi ṣonírọ́, mo fẹ́ mú tòótọ́ jáde lónìí, Alájì.
Ọ̀dà ó tiẹ̀ da látẹ̀ní kẹ́sì mọ́ pamọ́.
Ibi tí màá ti bẹ̀rẹ̀, orí ìdúpẹ́ ni màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀, Alájì.
Orí ìdúpẹ́.
Bẹ́ẹ̀ ni. Alákọ̀ọ́kọ́.
Kí ló fa ọpẹ́ tẹ fẹ́ dún?
Wọ́n ní yìnyín kẹ́ni ó ṣe mí. Alákọ̀ọ́kọ́, àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe àti tí wọ́n ṣe láìpẹ́ yìí àti tí wọ́n tún máa padà ṣe. Ọlọ́run ọba òkè a máa dúró tì wọ́n.
Àmín.
Alájì, ẹlẹ́ẹ̀kejì, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tó bá ń gbọ́ wa àbí tí wọ́n bá ń wò wá, inú wọn lè máa dùn sí, bóyá inú ẹ̀yìn lè máa dùn sí, but opinion tèmi ni. Alájì, a kí àwọn ọlọ́pàá náà pé wọ́n kú iṣẹ́.
A kí wọn pé wọn kú iṣẹ́. Èwo lé nínú mi lè mọ́dún sí? A kí wọn ṣáwa ní kí ẹni ṣáwa tí wọ́n ń jà.
Pé wọ́n kú iṣẹ́.
A kú iṣẹ́ o.
Alájì, tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni wípé tá a bá ń sọ pé àwọn ọlọ́pàá ò ṣiṣẹ́, ẹ mọ̀ jà rí pé wọ́n á ṣiṣẹ́ o. Terrorist, tá a bá ń gbọ́ tó ń ṣẹlẹ̀ lamẹ́ríkà, Amẹ́ríkà go tí kọ̀ǹkà terrorist o, bó ṣe ní ammunition tó o. Terrorist, bí àlàyé tẹ́ kọ́kọ́ ṣe, terrorist àti kidnapper ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Ó wá dùn mí fún ọ̀pọ̀lọpọ̀ àwa ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, làjì, pàápàá jùlọ àwọn bloggers. Àwọn bloggers sọ pé bí a torí followers tán wá àbí torí attention tán wá. Ká ní wípé wọn ò tí ì rí àwọn obìnrin tí wọ́n jí gbé àti àwọn ìbejì yẹn, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà la máa máa pariwo wípé wọn ṣiṣẹ́ wọn bí iṣẹ́, wọn jẹ́ àwọn èèyàn gbé, wọn rí wọn. Ṣùgbọ́n nígbà tó ń rí cover àwọn tí wọ́n rí wọn, ohun tó ọ̀pọ̀lọpọ̀ ń sọ Pàápàá jùlọ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn bloggers, ohun tó kù díẹ̀ káàtó ni.
Kí ni nǹkan tí wọ́n sọ?
Ohun tọ́pọ̀lọpọ̀ ń sọ ni wípé látìgbà tó ti jí àwọn ọmọ gbé, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ àti tíṣà, wọn ò rí wọn mú jáde, ṣùgbọ́n ẹnugbà wo ni wọ́n Àbúrò olówó àti àwọn àbèjì ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀.
Tí wọ́n mú, tí wọ́n gbé àbúrò olówó.
Ẹ má jẹ́ ká máa ro ọ̀rọ̀ bẹ́ẹ̀. Tá a bá ti rọ̀ bá jẹ́ pé àwa gan ò fẹ́ lọ síwájú fún orílẹ̀-èdè Nàìjíríà lóòótọ́, àdẹ́fẹ́.
Lẹ́fi ní gbọ́mọgbọ́mọ yàtọ̀ sí terrorist.
Alájì, gbọ́mọgbọ́mọ yàtọ̀ sí terrorist.
Èwo ní gbọ́mọgbọ́mọ, èwo terrorist náà méjèèjì?
Kidnapper ní gbọ́mọgbọ́mọ.
Ìyẹn ni pé àwọn tó kidnap àbúrò Adélábù yẹn àwọn tọ́ọ̀gì ló gbé òun.
Terrorist làwọn tó jẹ́ wípé Inú igbó ni wọ́n wà, ìjọba ni wọ́n ń bá deal. Làwọn terrorist.
But kidnapper, àwọn kásá sọ pé olè àdúgbò.
Kidnapper, Olè àdúgbò, individuals and bá deal. Nígbà tí fídíò yẹn ti jáde, ọ̀pọ̀lọpọ̀ ó yẹ ká ti mọ̀ pé àwọn terrorist kan ló ṣiṣẹ́ yẹn, àwọn ẹ̀gbọ́n àdúgbò ló ṣiṣẹ́ yẹn.
Ah, ẹlẹ́gbàgbà níbi ẹ bá wà, ilẹ̀ rẹ o.
Alájì, tí wọ́n bá nígbà tí wọ́n rí àwọn ọmọ yẹn tá àti ìyá wọn, kí ọ̀pọ̀lọpọ̀ máa jáde ká máa sọ wípé wọ́n stage ẹ̀ ni.
Mo mọ̀ ara àwọn èèyàn tó sọ bẹ́ẹ̀. Ṣe rí?
Ṣé rí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lórílẹ̀ Nàìjíríà wọn lọ́pọlọ o.
Ṣe rí lára Ayé gbẹ̀ngbẹ̀, lára point kan tí wọ́n fàyọ, mo fẹ́ fi kún ọ̀rọ̀ fún kẹ́ ẹ lè kó papọ̀.
Alájì, èmi àsòtọ̀rọ̀.
Mo dẹ̀ fẹ́ sọ fún wọn pé èmi ti rírú ẹ̀ rí. Ṣe rí bí àwọn ọlọ́pàá yẹn ṣe wọlé, ìkan lára àwọn ọmọ yẹn bú ẹ̀rìn, ìkan lára àwọn ọmọ obìnrin yẹn, ìkan nínú wọn ó bú ẹ̀rìn, Ọ̀bóyó dẹ̀ rẹ́rìn lọ́wọ́ ni wọ́n wọnú ilé.
sẹ́rìn.
Ṣé àmọ́ kí wọ́n ti gba kámú? Bóyá àwọn àtàwọn ìyá àtàbúrò abẹ́gbẹ́ àkejì ẹ̀, bóyá wọ́n ń ṣeré, ẹ̀bọ́n ṣe wọlé gbì, ẹnu ẹ̀rín ni wọ́n bá lọ́dọ̀ tiẹ̀. Wọ́n wá ń sọ pé tó wáyé pé lóòótọ́ ni, wáyé tó jẹ́ pé orí ẹ̀rín ni wọ́n bá ẹni yẹn.
Alájì, ọlọ́mọ ẹ̀ka rí láburúkà tó mọ tó ń ṣẹlẹ̀. Ibi tán wà, wọ́n ti gbá kámú.
Kò ń dẹ̀ ṣe inú gbóná wà.
Ibi tán dẹ̀ wà kì í ṣe inú gbóná. Wọ́n ṣe sọ pé kidnapper yàtọ̀ sí terrorist. Ibi tán wà, àwọn tó gbé wọn, ransom náà fẹ́ gbà. Wọ́n fìyà jẹ wọ́n bọ́ àwọn ọmọ yẹn, trauma tí wọ́n ti ní.
Àwọn ilé wọn ranjẹ fún wọn.
Trauma tí wọ́n ti ní, Aláàjì, bọ́n ṣe wà yẹn, àwọn ọmọ yẹn ò tí ì lè gbádùn ara wọn.
Lọ́wọ́ àwọn tó gbé sínú ilé lẹ́ ń sọ yẹn o.
Nínú ilé tán gbé sínú ilé.
Ká tó wá sọ àwọn
Aláàjì, tá a bá rí fídíò ńgbà tí wọ́n kó wọn dọ́dọ̀ ọ̀dọ̀ ẹ̀gbọ́n, ọ̀dọ̀ pẹ̀kẹ́lẹ́ mẹ́sì gan, ẹ máa rí lójú ẹ̀ gan pé ìbẹ̀rù sì wà lára ẹ̀.
Ẹni tó yẹ pé wine up, wọ́n mọ̀ fọ́ glass.
Ìbẹ̀rù sì wà lára ẹ̀.
Ẹ wo glass ibi ilẹ̀kùn yẹn bó ṣe máa ń tick tó.
Káwọn Nàìjíríà dẹ̀ sọ wípé wọ́n stage ẹ̀ ni. Tẹ́ bá stage ẹ̀, gbàdúrà pé kán stage ẹ̀ yìí náà, kan lọ gbé yín pamọ́ síbì kan. À ń sọ pé wọ́n ń jiyàn gbé, wọ́n ń jiyàn gbé. Tẹ́ bá wọ́n ń rẹ́sítọ̀ àwọn yẹn padà, ọ̀tọ̀ tún ni tí a ó mọ̀ sọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló dé tí a kì í fi ṣẹ́ yàwọn tó ń ṣiṣẹ́?
Ìyẹn fáwọn ọlọ́pàá tó lọ síbẹ̀.
Kí ló dé tí àwọn ọmọ Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ wa ya abáramóore jẹ? Tí àwọn ìjọba tó lóṣèlú bá ṣe tí ò da, ẹ jẹ́ ká sọ pé wọ́n ṣe tí ò da. Tọ́ba tó wọ́n ń ṣiṣẹ́, ẹ jẹ́ ká yí, ẹ jẹ́ ká fi hàn pé wọ́n ń ṣiṣẹ́. Ẹ má jẹ́ ká jókòó lórí social media ká máa sọ ohun tó wù wá pé wọ́n stage ẹ̀ ni, wọ́n mọ̀ lọ gbé wọn pamọ́ ní ká máa yọ wọ́n jáde ká sọ pé àwọn ìjọba ń ṣiṣẹ́. No.
Ibi tí ò ti jọ staging ni pé ẹni kí bá ṣe wọlé, mo rò pé bá ṣe mú ọ̀gá àwọn yẹn nígboro, òun ló mú wọn wálé.
Wá sílé.
Now, ẹni kí bá dẹ̀ ṣe wọlé, wọ́n ní lára wọn open fire pẹ̀lú àwọn ọlọ́pàá, wọ́n pa méjì nínú wọn.
Alhaji.
Ẹ pé kan wọ́n fi ìbọn já kan bọ́ látòrí sílì.
Látòrí sílì.
So wọ́n lé stage gbogbo pé kan ìbọn já yẹn bọ́.
Alhaji, Tẹ bá wò gbà tí ìyàwó former governor Ọ̀yọ́ State Ajímọ̀bí lọ kí Pẹ̀lẹ́, ó fi kankan hàn lórí fóònù.
Pẹ̀kẹ́lẹ́. Nígbà tí wọ́n sọ̀rọ̀.
Nígbà tó ń sọ̀rọ̀, ta ló mọ tó fi hàn bóyá wọ́n ti ń send àwọn fídíò sí wípé àfìyàjẹ wọn o, ṣùgbọ́n owó la nílò, ta ló mọ̀? Ṣe rí ọ̀rọ̀ stage ipe wọ́n stage àwọn stage ẹ̀ lèmi fẹ́ clarify ipe ẹ bá jẹ́ ká máa sọ ohun tí àbá mọ̀mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà a máa ń ṣe bá mẹ́gbà àkàwé ni, ṣùgbọ́n Alhaji, sọ́rí tó sọ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, torí làwọn ìjọba ṣe ń rí wa lò bọ́ ṣe wù wọ́n, torí wọ́n ti rí wa tán wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ọpọlọ wọn kéré. Tíjọba bá ṣe tí ò da, Ẹja bá wọn pé wọ́n ṣe tí ò da.
ká bá wọn wí.
Tíjọba bá wá ń ṣiṣẹ́, ẹjẹ́ ayé wọn pé wọ́n ṣiṣẹ́.
Ká wá lọ sórí iṣẹ́ táwọn ọlọ́pàá ṣe àti ti Sunday Igboho tó wọnú ara wọn.
Lẹ́nu iṣẹ́ ọlọ́pàá àti ti Sunday Igboho.
Ọlọ́pàá náà fi ṣẹ́yìn Sunday Igboho.
Èmi rí ní rí pé ó máa kù díẹ̀ káàtó kọ́lọ́pàá jáde kan sọ wípé Sunday Igboho ló ṣiṣẹ́. Lọ́dọ̀ tèmi, èmi rí pé wọ́n máa fi rí dínkù iṣẹ́ tara tàwọn pé Sunday Igboho ló ṣiṣẹ́.
Wọ́n á rò pé ṣé Sunday Igboho jẹ́ olórí àwọn military Ok, wọn ìyẹn ni pé yóò tì wọ́n lójú.
Ìyẹn ní No, bẹ́ẹ̀ mi ṣe rò níyẹn.
Èyí náà mò ń sọ pé bẹ́ẹ̀ ṣe rò ni pé á jẹ́ nǹkan ìtìjú fún wọn.
Bẹ́ẹ̀ni, Tàbí kó jẹ́ Bẹ́ẹ̀ni.
Kán wá ní pé Sunday Igboho ló bá wọn mú wọn.
Tàbí kó jẹ́ wípé wọn fẹ́ fi ẹ̀mí Sunday Igboho sínú ewu pé Sunday Igboho ló mú wọn.
Ok, ó jẹ́ méjì.
Ó jẹ́ méjì. Bẹ́ẹ̀ mi ṣe gbé nìyẹn.
Ok, méjèèjì tẹ́ ẹ̀rọ yẹn náà.
Àwọn náà fẹ́ gboríyìn, ìyẹn iní. Ìkejì, bóyá wọn fẹ́ fi Sunday Igboho sínú ewu pé Sunday Igboho ló
Ṣe débi pé àwọn kan wá dojú sọ ọ̀dọ́ náà ebi ọlọ́run ṣe.
Bẹ́ẹ̀ mi ṣe gbé àrùn méjèèjì nìyẹn. Ṣùgbọ́n
But possibility kó jẹ́ pé number one tẹ̀ sọ yẹn ló máa wà lókè.
At least ó yẹ ká tiẹ̀ sọ pé nípa ìrànlọ́wọ́ àwọn aráàlú.
Ok, pàápàá yìí bẹ́ẹ̀ dẹ̀ dákọ̀ Sunday Igboho kọ̀ọ̀kan tí ọ̀tá ni ó tiẹ̀ dá lọ́nà.
Nítorí pé nígbà tó ọ̀gá ọlọ́pàá sọ̀rọ̀
Ṣùgbọ́n pé ẹ sọ̀rọ̀, ó lè jẹ́ number one yẹn pé a ti gbọ́ kí commissioner of police máa sọ pé
nígbà tó ọ̀gá ọlọ́pàá sọ̀rọ̀ wọ́n làwọn advice àwọn èèyàn ibi táwọn ti lọ capture wọn, ilé pọ̀ àmì táwọn èèyàn ń gbé.
Kódà wọn ni wọ́n máa ń kí wọn káàbọ̀ tó bá dé pé ẹ káàbọ̀ sà.
Wọ́n máa ń kí wọn káàbọ̀. Ẹ wá ń sọ wípé àwọn èèyàn díẹ̀ ń gbé bẹ́ẹ̀, wọn kì í sọ fún yín. Ìwé ẹ̀yìn ọlọ́pàá ìlú ló jẹ́ káwọn èèyàn wá sọ fún yín pé nǹkan báyìí ń ṣẹlẹ̀.
Ẹ̀ẹ́, bí irú ìwà wo nìyẹn?
Ẹ ṣeun aláàjì. Tí aládùúgbò bá rí pé àwọn kidnappers ń operate nínú ilé yìí, Lọ sọ fọlọ́pàá.
Tó wá pe ọlọ́pàá.
Ẹ tó lọ sọ fọlọ́pàá yẹn, wọ́n á detain ẹ o.
Ọlọ́pàá máa tó detain.
Ọlọ́pàá máa detain ẹ̀ṣẹ̀ wọn Nàìjíríà ni wọ́n máa detain ẹ̀. Tí wọ́n bá tún wá detain ẹ̀, ìkan lára àwọn ọlọ́pàá náà láti lọ mú páàsì sílẹ̀ pé wá.
Ẹn tó ṣòfófó yín nìyẹn o.
Ẹ tó ṣòfò yín ládùúgbò onílé yìí o. Èmi
Kán dẹ̀ má lọ pa ẹni ẹlẹ́ni.
Wọ́n pa ni, ẹ̀mí ó tọ̀ máa wà nú ewu.
Ok, ẹ máa bá wa share gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook.
Ẹ jẹ́ wọ́n ṣe bọ̀ sí Agbami ètò báyìí.
Ẹ máa bá wa share. Ah, ṣe gbogbo tá a sọ látẹ̀kan tí mo rò pa ti fẹ́ parí ètò ni.
Alájì, ẹ wò gbà tí attack Ògbómọ̀ṣọ́ ṣẹlẹ̀, bá a ṣe mọ́ sọ lórí ètò, attack Ògbómọ̀ṣọ́ yẹn ló trigger bí ẹni pé attack kò ṣẹlẹ̀ rí Nàìjíríà.
Because ó wà lẹ́kìtì, ó wà ní Kwara, ó wà ní Kogi, káàtì ìfitilẹ̀ Haúsá sílẹ̀.
Ògbómọ̀ṣọ́ yẹn ló trigger attack tó
Ó wá dàbí ìgbà tí irú ẹ̀ ò ṣẹlẹ̀, bí ìgbà tí ò ṣẹlẹ̀ rí, ìgbà tó pa máa bòrò de Tí náà tí Ìgàngán yẹn.
l'Ògbómọ̀ṣọ́. Ìgàngán bẹ́ẹ̀.
Lọ́dún náà ẹni kókó rí báyìí.
Ó wá dẹ̀ pé ẹ̀jẹ̀ tó ta sílẹ̀, ẹni yẹn bínú ni, torí ìgbà tí ẹ̀jẹ̀ yẹn ti ta sílẹ̀, kò sí sim lórí ọ̀rọ̀ àwọn kidnapper, kidnapper òun kidnapper.
Mo kí mánéjà Alhaji Taye Currency, Alhaji Lateef, mánéjà Alhaji Taye Currency. Ẹ bá ṣe wà lórí rédíò yìí, mo ń rọ́wọ́ wọn, mo kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Alhaji Lateef náà kì í, mò ń dún, mò ń retí.
Ẹ̀yin náà
Mò ń retí wọn ní October 3.
Ah, ah, ẹ pé Alhaji Lateef ti ń ṣiṣẹ́ lọ already.
Ìgbà ilé mi àti wọn máa ń lọ́rọ̀ pọ̀.
Alhaji Lateef, mánéjà Taye Currency, mo kí n pé káàbọ̀ sórí ètò.
Alhaji, ohun tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, àríbí òǹkálùkù ṣe jáde abẹnú àtẹ́lu àwọn olóṣèlú, bẹ́ẹ̀ ni ó dẹ̀ tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Torí pọ̀ náà, àwọn náà lábùsọ.
Abẹnú àtẹ́lu àwọn agbófinró, àwọn ọlọ́pàá, torí pé ó tó bẹ́ẹ̀, Ó jù bẹ́ẹ̀ lọ.
ó jù bẹ́ẹ̀ lọ.
Alhaji, nígbà tí ó wá di pé wọ́n mú suspect táwọn Ìbàdàn yẹn.
Ṣé ti Ògbómọ̀ṣọ́?
Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ ti Ìbàdàn.
Ok, ìyẹn ti àwọn tó gbé àbúrò Adélábù.
Tó gbá àbúrò Adélábù. Ẹ wo iye àwọn èèyàn tí wọ́n ń kà jáde.
Bẹ́ẹ̀ni.
Kò sáwúsá láàrin wọn o.
Kò sí.
Àwọn tí wọ́n kà jáde, kò sí Haúsá láàrin wọn o.
Alhaji Tajudeen Adio, bàbá àdínní wà láti Amẹ́ríkà. Ẹ káàbọ̀.
Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, mi ò support Haúsá o.
Ó yé mi, mò ń gbádùn yín.
Kò sáwúsá láàrin wọn o.
Níta ẹ̀ ń sọ ni pé kò bá dùn gbọ́ díẹ̀ kápá Haúsá ní gbogbo ẹ̀ tí ẹ kà.
Tó àtẹ̀jà Haúsá náà kà, kò tó á ní dùn gbọ́. Ẹ jẹ́ ń parí ọ̀rọ̀ mi, Alhaji.
Ok, ó yá.
Kò sáwúsá láàrin wọn. Àdúgbò pa àwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn, wọ́n kó gbogbo wọn. Ẹlẹ́ẹ̀kejì, Alhaji, ẹ wo àwọn suspect tí wọ́n kó nípa tí Ògbómọ̀ṣọ́ attack. Bàtà tẹ̀ fi káwọn suspect yẹn, ọkàn mi ti balẹ̀ pàṣẹ wà ní 90% wọ́n fi ráwọn ọmọ yẹn jáde.
Ah, 90% kọ́ o, ọ̀nà jìn.
Wọ́n máa rí wọn mú jáde tó ti rí àwọn suspect.
At least.
Ṣùgbọ́n Alhaji, Kí mo fẹ́ fà jáde ni pé gbogbo àwọn suspect tí wọ́n rí nípa tí Ògbómọ̀ṣọ́ attack, Alhaji, ẹ̀jọ̀, bóyá mi ni mi ò ká dáadáa, àwọn Haúsá mélòó ni wọ́n wà ní suspect?
A ti ń súnmọ́ bẹ́ẹ̀. Ó wá di pé Ìyẹn nínú ti àwọn.
Tí Ògbómọ̀ṣọ́ attack.
Haúsá ò pọ̀ ń bẹ́ẹ̀.
Mi ì sọ àwọn tó lọ attack o.
Ṣé wàá kọ́, Alhaji?
Àwọn Haúsá Àwọn Yorùbá mélòó, àwọn Haúsá mélòó ní wà nínú àwọn tí wọ́n kó tó jẹ́ suspect, tó jẹ́ informant?
Tá a bá parí ètò. Tá a bá parí.
Kò sí tabaka mélòó ni? Ṣùgbọ́n tá a bá wo àwọn tó jẹ́ informant tó lé ẹ mẹ́pà sọ last week, mo dẹ̀ sọ pé àwọn Yorùbá ló lè pass Ògbómọ̀ṣọ́ sílẹ̀.
Ẹ ti sọ bẹ́ẹ̀, mo ní pẹ́ tẹnu mọ́rọ̀ yẹn.
Haúsá ò lè wá nínú school yẹn kẹ́dẹ̀ invade ojú ọ̀nà, kẹ́dẹ̀ lọ bẹ́ẹ̀.
Wọ́n lè mọ ẹ̀rí nǹkan ó ní information go ọdẹ sí ẹlẹ́gbàgbà, wọ́n ní Haúsá méjì péré.
Ẹ wo iye àwọn Yorùbá tó wà ń bí, Alhaji.
Ah,
Ẹ jẹ́ ká gbà fúnra wa.
Ayé ẹlòmíì ti ta.
Aláàjì, Yorùbá ni, Yorùbá ni mí. Àwa Yorùbá là ń gbàbọ̀dé fúnra
Àwọn tí wọ́n mú wọn ni wọ́n jẹ́ seven, Yorùbá jẹ́ five, Haúsá jẹ́ méjì.
Five, méjì.
Kò sí Ìgbò ń bẹ́ẹ̀ o.
Haúsá tó jẹ́ méjì yẹn, àwọn Yorùbá márùn ẹni wọ́n invite ẹ̀ wá pé ọ̀nà bílẹ̀ máa gbà, àwa ò ní yọjú.
Àwa kàn máa sọ time tẹ̀ máa lọ.
Aláàjì, ó ti fi hàn gbangba gbangba wípé àwa Yorùbá là ń gbàbọ̀dé fúnra wa lóòótọ́ àti lódodo.
The same thing pẹ̀lú ti ilé àwọn tó gbé Pẹ̀nkẹ́lẹ́ náà.
Pẹ̀nkẹ́lẹ́ náà.
Àwọn tó ṣiṣẹ́ Yorùbá náà ní gbogbo àwọn wọn.
Aláàjì, mi ò sọ pé ìjọba Bọ́lá Ahmed Tinubu dàbí kò dáa o.
Ṣùgbọ́n ẹ̀ ń sọ̀rọ̀ lórí tó wà nílẹ̀.
Lórí tó wà nílẹ̀, àwa ọmọ Yorùbá gangan là ń gbàbọ̀dé fúnra wa, Aláàjì.
Ẹ máa share ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà, tẹ́ wà lórí Facebook, ẹ máa share ẹ̀.
Nígbà tí mo rí update àwọn tí wọ́n mú, pàápàá jùlọ mo ti mọ̀ pé tí Ìbàdàn, Aláàjì, ọkàn mi ò ṣe méjì kò ṣe méjì, mo fi títí omi Ọlọ́run bá ṣe.
Ẹ ti mọ̀ pé yẹn náà Iṣẹ́ àdúgbò lélẹ́yìí.
Mo ti rí fídíò. Mo ní iṣẹ́ àdúgbò lélẹ̀ àwọn Yorùbá ló ṣe.
Àwọn ẹlẹ́gbàá àgbà, irú àwọn ẹlẹ́gbàá àgbà àsopá yìí kò tọ́ sí irú ẹ̀ bọ̀tì.
Tí Ògbómọ̀ṣọ́ nígbà tó sọ pé àwọn suspect jáde, wọ́n máa ń crime suspect, Aláàjì, àwọn Haúsá ni mo fẹ́ rí pé Haúsá, Haúsá, Haúsá.
Àwọn ẹlẹ́gbàá àgbà
Aláàjì, gbà tí mo kọ́kọ́ rí Yorùbá, Yorùbá, Yorùbá. Mi ò dẹ̀ lè kà mọ́.
Mo rí bìkan Olúwa ṣe kinní kan, mo ní ah.
Aláàjì, mi ò dẹ̀ lè kà mọ́. So bá a ṣe ń pariwo tó nílẹ̀ Yorùbá, àwọn Yorùbá kan ló dẹ̀ mú páàsì sílẹ̀ fáwọn Haúsá láti wá jí àwọn ọmọ gbé.
Nítorí owó, pé wọ́n fẹ́ gba owó.
Nítorí owó. Aláàjì, ṣẹ́rí situation tó wà nílẹ̀ yìí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò like Gómìnà Ṣèyí Mákindé, ṣùgbọ́n pẹ̀lú situation tó wà nílẹ̀ yìí, bí Gómìnà Ṣèyí Mákindé ṣe handle situation yìí, mo kí Gómìnà Ṣèyí Mákindé pé wọ́n kúṣẹ́, pàápàá jùlọ ohun tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ ti sọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n jí kó, àwọn twins àti ìyá wọn, pé wọ́n stage ẹ̀ ni.
Ẹ rí i pé nígbà tó lọ wó ilé tó lọ yìí, bó ṣe wó ilé yẹn sìn, wọ́n rí i pé kò ṣàwàdà.
wó ilé yẹn láàárọ̀ Bóyá bó ṣe wọlé náà, àtúrà tó jáde wípé Wọ́n tún stage ẹ̀ nítorí no, Alájì, bí àwa Nàìjíríà, ara àwọn problem ta ní nìyẹn.
ṣé wọ́n á tó stage yẹn.
Ojú dẹ̀ gbà mí ti fa wa Yorùbá, Alájì.
Mo wá fẹ́ kẹ́ fi kinní kan kún kí advice yẹn lè complete.
Ìdí bẹ̀rẹ̀ advice, mo ń gbọ́rọ̀
Mo fẹ́ sọ in tó trigger ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ tán fi ní wọ́n stage ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Àyè gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ọ̀rọ̀ yẹn ti lọ́wọ́ òṣèlú nú. Ṣé ẹ nígbà tí wọ́n mú bọ̀bọ̀ yẹn, máa ń ẹranko tí ó ń jiyàn gbé yẹn, Sticker Barrister Sàràfà Àlì ó wà lára mọ́tò ẹ̀.
Olórí burúkú yẹn. Lára mọ́tò ẹ̀.
Ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí ọ̀fà robbery ọjọ́ sí tí wọ́n bá ti mọ́tò Sàràkí.
tí Sàràkí.
So nígbà tí wọ́n mú ẹranko yẹn, wọ́n wá bá sticker Barrister Sàràfà Àlì lára ẹ̀.
Sàràfà Àlì.
Àwọn political opponents wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé Sàràfà Àlì ó mọ̀ nípa ìjínigbé yẹn.
Ó mọ̀ nípa ẹ̀. Ó ti ó lóun mọ̀ ń pẹ́.
Ó dẹ̀ ti sáré jáde pé owó àti tá a bá ní àfojú inú wò ó, kí ni irú Sàràfà Àlì fẹ́ fi irú nǹkan bẹ́ẹ̀ ṣe? Ọ̀dà kí n gbé àbúrò Adélábù ká pé primary tiẹ̀ ń bọ̀ ni, ká pé ṣẹ̀fẹ̀ ṣe primary, àá nìbọn yóò rò pé o jẹ́ kí n fi ẹ́ distracted kó mọ́ bá lè wọ́n ti ó ti win already.
Distracted, but Òun kálukú ti mọ.
Adélábù ò dẹ̀ sí nínú ẹ tó fẹ́ contest pẹ̀lú ní. So ìyẹn ló wà fà táwọn group ọ̀nà tọ̀dọ̀ Sàràfà Àlì, àwọn náà wá ń ju òkú ọ̀rọ̀ ránṣẹ́ padà pé tẹ bá ní Sàràfà Àlì òun ló mọ̀ ń pa ẹ̀, ṣé torí pé àfẹ́ sọ̀rọ̀ bóun náà ṣe ń jiyàn gbé, ta ló bá yí record ẹ̀ níbi tán ti jí wọn gbé? Nígbà tí wọ́n dé, ọmọ yẹn ṣe ń rẹ́rìn-ín. So ọ̀rọ̀ ọ̀rọ̀ òṣèlú yẹn, ibi tó ti wá nìyẹn.
Stage gbogbo stage. Alájì, tí bá ní ká sọ̀rọ̀ tó wà nílẹ̀ ìlú ní Alájì, àwa Yorùbá àti gbàbọ̀dé fúnra wa. Ó ti wá farahàn wípé àwọn ọba tó ń jí gbé gan, àwa Yorùbá là ń mú pass ara wa sílẹ̀ fáwọn Haúsá.
Ẹ̀rí nǹkan, Babangida Buhari, ìkan lára àwọn Haúsá nìyẹn, Kabiru Aliyu, Adéwuyì Sunday, Àyànwọlá onílùjẹ ní bàbá ilé ká dáa fún bàbá ẹ, òǹlùjẹ tún bàbá ẹ, Rafiu Magidi, Adeleye Ayọ̀mídé.
Alájì, àwọn mo fẹ́ sọ nǹkan kan, Alájì. Ǹjẹ́ ẹ mọ̀ ní tí àwọn ọlọ́pàá fi ṣiṣẹ́ wọn bí iṣẹ́, pàápàá jùlọ àwọn tí Ògbómọ̀ṣọ́ crime suspect wọ́n rí mú àti ti àwọn Ọ̀yọ́ gan, Ọ̀yọ́ State?
Nìbàdàn.
Èyí táwọn ọlọ́pàá ṣe ṣiṣẹ́ ni wípé àwọn èèyàn jáde, wọ́n fi ẹ̀hónú hàn.
Wọ́n dẹ̀ ti wọ́n ti sọ̀kò ọ̀rọ̀ sí gómìnà gan ò gẹ́ta rẹ̀ mọ́.
Àwa fẹ̀hónú ọ̀sẹ̀ kan hàn àti wàá dákẹ́, kò yẹ ká dákẹ́.
Ó yẹ kí ìfẹ̀hónú hàn yẹn máa lọ.
Mo sọ ní ọ̀sẹ̀ tó kọjá, ẹ má jà ṣe ìwọ́de ọlọ́jọ́ 2 àbí ọlọ́jọ́ 3. Lóòótọ́ kálukú ń lọ síbi iṣẹ́ òjò òjò, ẹ jẹ́ à ṣe ìwọ́de fún ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3.
Ìgbà tá a ṣètò lọ́sẹ̀ kan tá a fún wọn nísinmi, ẹ rí wípé wọ́n jáde síta, wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Kódà ẹnìkan sọ débi ọ̀rọ̀ àwọn tíṣà, wọ́n ní bọ́ọ̀ tíṣà ṣe strike yẹn, wọ́n ní tó bá yá, ó yẹ kí gbogbo aráàlú gan kúkú jọ yẹn wọn.
Gbogbo aráàlú pátápátá kò yẹ ká ṣiṣẹ́.
Ìgbọ́n bá shut down everywhere.
Inú mi dẹ̀ dùn wípé àwọn tí wọ́n jẹ́ àgbààgbà ìlú náà jáde pé ẹ má jẹ́ ká politicize in tó ṣẹlẹ̀, ẹ má jẹ́ ká sọ́dọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni. Alhaji, kí lẹ fẹ́ jẹ́ káwọn elédè wa kejì máa sọ? Kí lẹ fẹ́ jẹ́ káwọn Ìgbò máa sọ nípa tá máa rí àwọn crime suspect láti Ògbómọ̀ṣọ́ àti tọ̀yọ́ State?
Àbí ẹ wò ó sìn, nínú gbogbo àwọn tó kà sílẹ̀, kò kúkú sí Yíbò ẹyọ kan mẹ́.
Kò sí Ìgbò ń bẹ́ẹ̀.
Ẹnu Yíbò máa tọrọ ni a ní ṣe ti rí ara yín.
Tìbàdàn yẹn, Ìgbò kan wà ń bẹ̀.
Níbi tìbàdàn yẹn.
Ìgbò kan wà ń bẹ̀. Bọ̀tọ̀ Ògbómọ̀ṣọ́ yẹn, kò sí Ìgbò ń bẹ̀.
Ẹ̀yin náà, Haúsá méjì.
Alhaji, ìdójútì ló jẹ́, àfi táwa Yorùbá tá a bá fẹ́ parọ́ tara wa lóko. Àwa Yorùbá là ń gbàbọ̀dì fúnra wa nílẹ̀ Yorùbá, nítorí tẹ́ bá wo situation Ògbómọ̀ṣọ́, Alhaji, báwo làwùsá ó ṣe mọ̀nà inú school yẹn? Wọ́n á dẹ̀ kó wọn wọnú gbó, wọ́n á dẹ̀ kó wọn lọ padà.
Conveniently ni o, tí ò dẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀.
Wọ́n dẹ̀ kó wọn lọ padà. Ẹgbẹ́ àwọn tó mú páàsì yẹn sílẹ̀. Even Alhaji, fídíò kan jáde ní ọjọ́ 2 sẹ́yìn, mi mọ̀ bẹ́ẹ̀ bóyá rí obìnrin kan tí wọ́n tún mú, tí wọ́n ló ní conversation pẹ̀lú àwọn terrorist.
Àwọn ajínigbé, bẹ́ẹ̀ ni.
Tó ń fún wọn ní information pé àsìkò tí tó kàn ní sùúrù. Alhaji, tá a bá sọ pé ìjọba ọ̀dà, ìjọba ọ̀dà, àwa tá à ń gbénú ìlú gan, àwa aláàdá làwọn ìjọba ṣe ń tìtù àbí aláìdá.
A ti sọ̀rọ̀ yẹn náà rí pé ọ̀rọ̀ Ọlọ́run gan ti sọ pé bí àwọn èèyàn bá ṣe rí lórílẹ̀‐èdè, irú yín náà láàfún yín gẹ́gẹ́ bí olórí yín.
Olórí bá a ṣe rí irú ẹ̀ níjọ ní Ọlọ́run fún wa tó fi ń ṣolórí fún wa.
Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ Táyé Currency, ó wá fẹ́ dàbí ìgbà téèyàn fi wèrè wo wèrè.
Alhaji, gbogbo wa máa jáde lórí social media bẹ́ẹ̀ pé àti tẹ́ bẹ́ẹ̀ pé èèyàn gidi ni wá.
Ẹ imagine Ògbómọ̀ṣọ́ yẹn, àṣé Yorùbá ló pọ̀ jù nínú àwọn tó wà ní underground.
Àwọn Yorùbá ló mú páàsì sílẹ̀, Alhaji, ẹja àná tán. Àwọn Yorùbá ló mú páàsì sílẹ̀.
Ó mà ṣe o.
Láti wá kó àwọn ọmọ ọlọ́mọ. Wọ́n kó àwọn ọlọ́mọ tẹ́ pé àwọn òbí wọn ò lè sùn, wọn lè jẹ, wọn lè mú, wọn lè wo. Àwọn kẹ́lẹ́ jókòó síbi kankan, wọ́n balẹ̀ pé tíjọba bá ti send owó sí wọn, àwọn á lọ gba ṣíẹ̀ tàwọn.
Wọ́n á dẹ̀rù pé àwọn àfọwọ́ yẹn ṣe nǹkan rí.
Alhaji, kí n tó bọ́ sí ti tèkìtì, àwọn tó jẹ́ wípé irú Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ́mẹ́, tó bá jẹ́ wípé ẹ̀ ń dáwó náà lẹ̀ fáwọn ẹbí yín lówó náà, òun náà ṣe wá ń gbé àwọn ọmọ ọmọ yín lára. Ẹ tọ́jú ilé, ẹ tọ́jú ẹbí o. Àwọn tí ọmọ yín náà.
Àárín yẹn ò yé mi.
Ẹ ṣe mẹ́ pé
Ẹ là kó yé mi.
Ẹ jẹ́ ńlá kó yé yín, Alhaji. Àwọn olóṣèlú pátápátá, tó bá jẹ́ wípé nígbà tí wọ́n ti ìdórí ipò, àwọn kan ló dúró fún wọn.
Ok, tó fi débi tí wọ́n dé.
Wọ́n wá débẹ̀ tán, wọ́n rí àwọn ẹni ẹbẹ̀ tí yóò máa ṣe mọ́. Olófin di pé ajínigbé ń pọ̀ ládùúgbò tó fi ń gbé àwọn èèyàn, tó fi ń gba ransom.
Tá fẹ́ dàbí pé tẹ̀ bá fún alẹ́ tó wa tí mo tá ṣe fún yín.
Àtìmọ́ tá a ṣe fún yín, ẹ ná owó síta fáwọn èèyàn, ẹ má dáwó pa sínú ilé mọ́.
Pé kó lówó mọ̀ láhùn.
Alhaji, nígbà tí ọ̀rọ̀ ajínigbé ṣẹlẹ̀, tí gómìnà Ṣèyí Mákindé lọ kí Adélábù, mo wo comment àwọn èèyàn ipe ewé tá à ń pè ní minister of power, iná ló tàn nílẹ̀ látàrọ̀ dálẹ̀.
Kò ṣe ní
Ó dẹ̀ jẹ̀bi sọ kò dẹ̀ sí ní Nàìjíríà, iṣẹ́ wo ló ṣe? Alájà, àwọn tó ń fi ilé tó ń wá pé ẹ wọnú ilé bó ṣe rí bí ọ̀run.
Ní ọ̀run ní ọ̀dọ́ náà dẹmọ náà, gbogbo ẹ̀, ilé ayé náà gbogbo ẹ̀ mọ́.
Ibi tí mò ń sọ náà nìyẹn. Ẹ má máa jẹ́ àdáni kan jẹ mọ́ tẹ́bí ò máa pa àwọn tó tẹ̀lé yín àbáwọn ẹbí àbàrà. Torí Aláàjì, bọ́rọ̀ yìí ṣe ń lọ, àdéhùn òdìdè, bóyá kan nú àwọn ẹbí Adélábù gan ló tún mú pàṣẹ sílẹ̀.
Àní kan ẹ̀gbọ́n tí mo ní wọ́n ní PA ni.
Tí ẹ ti rí báyìí.
Wọ́n ti wàá sọ bóyá PA Tadélábù ni àbí PA nìkan. Wọ́n ní but ẹnìkan wà nínú ilé wọn, wọ́n ní PA lónítọ̀hún.
Tó mú pàṣẹ
Àṣírí tiẹ̀ náà tú ayé ti jẹ́wọ́ pé PA kan nínú ilé wọn.
Ẹ ti rí, Aláàjì.
Ó ní inú ilé ni. Ó dàbí a ṣe sọ̀rọ̀ àwọn Yorùbá pé àwọn náà pé Haúsá fún tògbómọ̀ṣọ́, wípé Yorùbá ni ó fún wọn lọ́nà. Eléyìí náà, àwọn tó wà nínú ilé wọn ni wọ́n sọ pé wọ́n mú páàsì yẹn lẹ̀. Meanwhile, kò ṣe obìnrin yẹn náà target. Adélábù gan náà fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan, ìyá obìnrin yẹn nìkan náà fẹ́ jí gbé. Wọ́n fẹ́ gbé àwọn ọmọ ẹ̀ mọ́ tẹ́lẹ̀, but bí wọ́n ṣe ń track ẹ̀ tí wọ́n monitor ẹ̀ kiri, wọ́n rí òun gbé mú. Nígbà tó bá jẹ́ òun nìkan, ọjọ́ tí wọ́n rí chance yẹn, ọjọ́ time tó ń kó àwọn ọmọ ẹ̀ lọ sí school. Wọ́n ní yẹn náà ṣe rò pé wẹ̀ opportunity náà ni.
Aláàjì, àṣẹ òótọ́ ni orin tó sọ pé bí kulí ò pa ni, tòde ò lè pa ni.
Ah, in fact, ọ̀rọ̀ wà ń bẹ̀ o.
Òun ló ṣe ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá báyìí.
Ọ̀rọ̀ wà ń bẹ̀.
Àṣẹ àwọn Haúsá tó ń wọlé wá ń jí wa gbé. Àṣẹ Àwa Yorùbá náà là ń pe Haúsá mọ̀ bọ̀ pé ẹ máa bọ̀. Àṣà wa Yorùbá náà là ń pe Haúsá kó wọlé kó wá máa jí àwọn ọmọ wa gbé. Ojú gbà mí tí látìgbà tó ti rí àwọn crime suspect wọ́n kó Alájí pé àwọn Yorùbá ló wà ń bẹ̀.
Ẹ wo bójú wọn ṣe rí àyè gbẹmọ, ẹ wo bí ojú ẹ ti mọ̀ pọ̀ ọ̀daràn náà ni bọ̀yà wọn ti bàdàn yìí mo ti ń sọ. Ẹ wo ojú ẹ bó ṣe rí.
Wọ́n ti ń ṣe tipẹ́.
Àní wọ́n lórúkọ máa yẹn ti wà lórí watch list àwọn ọlọ́pàá tó ti ń wà.
Tipẹ́tipẹ́ Alájẹ ìwà àwọn apanilẹ́kúnjayé ẹ̀dá bẹ́ẹ̀ táwọn yẹn bá ń parọ́ pé ìjọba òṣìṣẹ́ wọn ń jiyàn gbé, àwọn náà dẹ̀ jókòó sínú ilé, wọ́n mọ̀ rẹ́rìn pé àwọn ń ṣiṣẹ́.
Ṣé wọn dẹ̀ lè sọ fáwọn èèyàn pé àwọn ni o? Ẹ imagine.
Ipò wọn ṣiṣẹ́.
Mo dẹ̀ understand ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn pé ọ̀gá ọlọ́pàá kò ní dùn mọ́ lẹ́nu kó wá jáde síta pé Sunday Igboho ló bá wa mú wọn.
Kò ní dùn mọ́ lẹ́nu.
Ok, pé nǹkan ìtìjú ló máa fẹ́ jẹ́ fún un.
Alájì kò ní dùn mọ́ lẹ́nu o.
Ó kàn jẹ́ pé ó kàn jẹ́ bí n tẹ́ ẹ sọ bọ̀ tó bá pẹ́ lómi ni ó lè níwẹ̀ agbé ẹjọ́ fún agbé kudos fún Sunday Igboho, òun náà bá wa lọ́wọ́ nínú kinní yẹn.
Èyí tó múnú mi dùn láàárọ̀ bá ṣe ń ṣètò lọ́wọ́ báyìí ni bó ṣe demolish ilé yẹn, Alájì.
Ah, wọ́n di o, wọ́n di mọ̀lẹ́, wọ́n ti wó ní ẹ̀ bá ṣe sọ̀rọ̀.
Bó ṣe wó ilé yẹn, Alájì.
Òun lè fi sọ pé àwọn tó bá sọ pé stage ní ibẹ̀, ṣé èèyàn tó lè stage títí ká tó lọ stage wọlé?
Wọ́n stage ẹ̀ ní. Bẹ́ẹ̀ ni.
Jọ wọ́n ní Mákindé ní ká lọ wọlé yẹn ń sìn báyìí, wọ́n dẹ̀ lọ wọ́n dẹ̀ ti wó.
Alájì, kí n tó bọ́ sórí ọ̀rọ̀ ti Èkìtì. Tá a bá wo situation tí àwọn ìbejì yẹn wà àti ìyá wọn, ó yẹ ká máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ ni o. Gbogbo ẹ̀kọ́ ló wó o. Alájì, ẹ wo nǹkan táwọn ẹ pass through ní ìgbà tí wọ́n attack wọn tán, fọ́ gíláàsì mọ́tò.
Ṣé time yẹn lásán Kò lè tán lára wọn.
tí wọ́n yìnbọn. Àwọn kéékèèké tí wọ́n ti ń rí wọ́n yìnbọn, wọ́n dẹ̀ jí wọn gbé. Ẹ mọ̀rú trauma tó máa wà lára wọn, ẹ mọ̀rú ẹ̀rù tó máa wà lára wọn. Ìjọ tó máa ti múra fáwọn ọmọ pé school ya, ẹ mọ̀rú ẹ̀rù tó máa wà lára wọn pé the same school táwọn ń lọ tí wọ́n attack àwọn, tí wọ́n jí àwọn gbé.
Náà tún ní káwọn tó wá máa lọ.
Wọ́n tún ní káwọn máa lọ yìí.
Ẹ̀rù á máa bà wọ́n ní lójoojúmọ́ pé sáwọn sẹ́nìkan kò tún ní àtà.
Nǹkan tí ò yá
Wọ́n fọ́ bí gíláàsì yẹn ṣe máa ń tick tó.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fọ́ ni.
Tí wọ́n sọ pé wọ́n stage ẹ̀ ni. Mo ṣe ní pé kidnapper yàtọ̀ sí terrorist. Àwọn gbọ́mọgbọ́mọ àdúgbò làwọn eléyìí, terrorist làwọn tó ń deal pẹ̀lú ìjọba. Ṣe nígbà tí wọ́n ti máa wọn crime suspect Ògbómọ̀ṣọ́, Alájì, mo ti ní 90% ẹ ẹ ẹ wí pé wọ́n máa rí tàwọn Ògbómọ̀ṣọ́ yẹn náà, wọ́n máa rí àwọn ọmọ yẹn release.
Ẹ wá wo ọ̀rọ̀ tá à ń sọ pa tèkìtì o. Ṣé ẹ̀ ń pè inú igbó làwọn people yẹn máa ń rìn?
Bẹ́ẹ̀ni.
Àfàìmọ̀ ẹ Èkìtì láti mú ọmọkùnrin tá à ń sọ yẹn.
Bẹ́ẹ̀ni, látògbómọ̀ṣọ́.
Bíi 80% assurance dẹ̀ wà kó jẹ́ pé ọmọkùnrin yẹn gangan náà ni.
Alájì.
Àdó owó ẹ̀ ni, ṣòkòtò tó wọ̀ yẹn ni.
Tẹ bá ní 80% assurance, èmi sọ pé 100% ni o, torí wọ́n ti.
Ṣé ẹ rí i pé wọ́n tún ti rìn débẹ̀ yẹn nìyẹn o.
Ṣòkòtò ẹsẹ̀ bẹ́sẹ̀ ṣe rí àti àdá
Àdá owó ẹ̀. Èkìtì náà dẹ̀ ti mú.
Èkìtì wọn ti mú sọ mí pé láti Ògbómọ̀ṣọ́ ìrìn wọn ti dénú igbó lẹ́kìtì nìyẹn o.
Ó possible kò jẹ́ pé wọ́n sí l'Ógbómọ̀ṣọ́ ń bá a ṣe sọ̀rọ̀.
Bí ariwo tẹ́ ẹ palẹ̀ kàlájẹ́, èmi náà tún ariwo yẹn pa. Níbo ni ọmọkùnrin náà wà?
Wà látìgbà tí wọ́n ti mú.
Torí àgbọ̀n kankan mọ́. Níbo ni ọmọkùnrin náà wà látìgbà tí wọ́n ti mú un? Alájì, ariwo tá à ń pa tẹ́lẹ̀ mi ò tún tún pa ẹ́ pé gbogbo àwa ọ̀dọ́ àtàwọn tá a jáde fún demonstration, ẹ má jẹ́ ká dákẹ́ demonstration, nítorí pé tá a bá ti dákẹ́, àwọn ìjọba máa rí pé ara ti tù wá. Ẹ jẹ́ ká mọ̀ pé ara ò tù wá.
Àbí àṣà lè sọ pé gbà tí wọ́n ti tú àbúrò Adélábù sílẹ̀, Ká rò pé ó ti tán nìyẹn.
káwá wo epo ti tán pé rárá, Ẹ jẹ́ ká sì jáde wípé ara ṣe ni wá, ara ò tú ìtù wá. Lálàkọ́, mo dúpẹ́ fún ìgbésẹ̀ tí gómìnà Ṣèyí Mákindé gbé látàrí pé wọ́n ní káwọn ọlọ́kadà kí wọ́n bá ní iṣẹ́ alẹ́ láti 10 10:30 lálẹ́ dàgó 5 àárọ̀.
Kó jẹ́ pé 10 ní òpin.
Òpin, dàgó 5 àárọ̀. So gbogbo ìjínigbé nù àdúgbò Ìbàdàn gan yóò tún dínkù díẹ̀.
Tọ́lọ́ ọlọ́kadà tán bá rí wọn, àbí pé bolo ti ń bọ̀.
Wọ́n á bí kébolo tí mà àtẹni tó bá gbé.
Àtẹni tó bá gbé.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ wọ́n á mú ìyàtọ̀ rí. Tẹ́ bá wọnú Ìbàdàn lásàlájì, àwọn ọmọ Haúsá tó ń fi ọ̀kadà ṣiṣẹ́, wọ́n ti pọ̀ jù.
Ìbàdàn nìkan ti ẹ̀kọ́, gbogbo ilẹ̀ Yorùbá ni.
Wọ́n ti pọ̀ jù.
Gbogbo ilẹ̀ Yorùbá ni.
Àwọn sọ pé wọ́n ń ṣiṣẹ́ o, ipe kò dáa. Ìbá wa Yorùbá yẹn náà là ń gbàbọ̀dè fúnra wa. Ṣé bá Yorùbá yẹn náà là ń gbàbọ̀dè fúnra wa? Ìdójútì ló jẹ́ pé ká máa rí Yorùbá mú jáde nu crime suspect l'Ógbómọ̀ṣọ́, ti incident Ògbómọ̀ṣọ́, ká máa rí crime suspect mú jáde ní tìbàdàn. Àwa Yorùbá náà ni.
Àwa Yorùbá ni là ń jáde tá à ń sọ pé ìjọba Tinubu ò dáa. Àwa Yorùbá ni là ń fún àwọn Ìgbò lọ́rọ̀ sọ ìgbẹ́ ṣe bẹ́ẹ̀ sọ pé Tinubu lè fẹ́ vote fún. Àwa Yorùbá yìí náà là ń mú là ń pe àwọn olóko kó wá jà kí wọ́n máa jí wa gbé. Àwa Yorùbá yìí náà ni. Ó bí pé ọwọ́ attack tó ṣẹlẹ̀ gan ní under regime Buhari, Alhaji, ta ló mọ̀ bóyá àwọn Yorùbá gan ló mú pass sílẹ̀?
Ah, possibility kò tún jẹ́ bẹ́ẹ̀ náà wà.
Ta ló mọ̀ bóyá àwa Yorùbá ni?
Pẹ̀lú gbogbo nǹkan tá a tiẹ̀ ti ń gbọ́ yìí sí.
À ń jáde, à ń bọ́ àwọn lọ́balọ́ba ò ṣe nǹkan kan, àwọn ẹgbẹ́ ò ṣe nǹkan kan, àwọn tó ò ṣe nǹkan kan. Ní ìsìn tó ti ń ṣiṣẹ́ ní ìsìn, ẹwà àwọn tó ń jí, ẹwà àwọn tí wọ́n rí mú, àwọn Yorùbá ni, àwọn Yorùbá ni, Alhaji. So ó ti wá di pé tẹ bá ti ń travel lọ́lẹ́, Alhaji, ẹ má pè ẹbí, ẹ má para gánpẹ̀ ń bọ̀ ńlé.
Kò sẹ́ni tó mọ ẹni nínú ẹni o.
Torí kò sẹ́ni tó mọ ẹni nínú ẹni.
Kíní yẹn ti.
Ẹ̀mẹ́tẹ́ pé mò ń bọ̀ ní next week, tẹ́lẹ̀ kó wà lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n ti mú pàṣẹ olúwẹ̀ sílẹ̀. Ìtawà Yorùbá tá a fi ń múra wa nìyẹn. Ìtawà Yorùbá tá a fi ń múra wa nìyẹn. Alhaji, lẹ́ẹ̀kan sí èmi kí Olóyè Sunday Igboho kí wọ́n kú iṣẹ́ o.
Tọ́lọ́pọ̀ ọba kí wọ́n, ẹ̀yìn kí wọ́n.
Mo kí wọn kú iṣẹ́, màá dẹ̀ tún kí wọn, màá dẹ̀ máa kí wọn kú iṣẹ́ lọ, nítorí pé tí wọ́n bá pín videos yẹn kiri, tẹ́lẹ̀ fowó ṣiṣẹ́ yẹn, àwọn tó pín videos fún sọ pé ẹ̀yin náà lọ ṣe fúnra yín. Yes, owó ló ṣiṣẹ́ yẹn.
Wọ́n ní bá ṣe ju ẹ máa wà, ta ló ń lo Corolla ash colour yẹn?
Owó ló ṣiṣẹ́ yẹn. Olóyè Sunday Igboho dúró dèjọba pé kán lọ ṣiṣẹ́ wọn, ṣùgbọ́n torí ìfẹ́ tán ní sílẹ̀ Yorùbá, Alhaji, ń gbàtàn kó àwọn tí wọ́n kó, báwo ló ṣe rí lára Olóyè Sunday Igboho gan pé àà à ń jà fúnlẹ̀ Yorùbá, ẹ̀yin kan lẹ tún mú páàsì ilẹ̀ Yorùbá sílẹ̀.
Tẹ́ ẹ bá fẹ́ bá wa dá sí i, nọ́mbà tẹ́ fi lè bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan ni o. Ẹ má pè sórí direct call ẹ, lórí WhatsApp nìkan, +233 578 482 980. Kò tí ẹ kúkú ní lọ́n direct call, +233 578 482 980.
WhatsApp number ni.
+233 578 482 980 lórí WhatsApp nìkan. Mo gbádùn yín, ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji, Ẹ mọ̀ tí ó máa múnú mi dùn jù, àwọn crime suspect wọ́n kó nípa ti Ògbómọ̀ṣọ́ attack yìí, tí wọ́n fẹ́ ṣèdájọ́ wọn, Alhaji, inú mi ò bá dùn tó má lè dùn wọn lọ́rùn bó ṣe dú tíṣà yẹn lọ́rùn.
Ètò wa máa ń ya èmi lẹ́nu, ọwọ́ attack yẹn, bóyá láfta ọdún 3 wọ́n ṣe ìdájọ́ kú fún wọn ní last week ni.
Kò dẹ́ kó máa rí bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ wo ransom táwọn-
Ẹjọ́ kú tí wọ́n dẹ̀ tó dá sí fún wọn yẹn, a gbọ́ pé wọ́n dá fún wọn ni.
Ẹ wo ransom àwọn tó Attack Ògbómọ̀ṣọ́, àwọn ọmọ, ẹ wo ransom tán náà fẹ́ gbà.
Àti ìmọ̀gbà tí wọ́n tó pa wọ́n.
Nínú ransom wọn, sọ pé ara àwọn tó wà ní Agodi prison.
Kí wọ́n bá wọn release wọn.
Alhaji, bàtà sọ tí mo rí Agodi prison yẹn, mo ti mọ̀ wípé bí ikú ilé ò pa ni
tòde ò lè pa ni.
Àwọn tó ń fún wọn ní iṣẹ́ yẹn, àwọn náà ń jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn èèyàn báyìí báyìí ṣì wà lágodi prison o.
Ẹ wò ó sì.
Tí wọ́n bá release wọn, wọ́n lè padà tún àṣírí o. So ó náà ṣe fi sínú bọ́jẹ̀tì wọn pé wọ́n gbọ́dọ̀ release wọn.
Ẹ wo ilé tá à ń sọ sìn, tán bá tún ṣe kó wọn sìn, wọ́n tún lè kó wọn gba àgọ́ ọlọ́pàá kan ní wọ́n ń lọ ilé ẹjọ́. Ilé ẹjọ́ wo náà tó kí náà fẹ́ lọ sí ilé ẹjọ́?
Kò sí nǹkan tó ń jẹ́ ẹlẹ́jọ́ fún terrorist.
Ṣùgbọ́n tí wọ́n mo sọ pé táwọn ọlọ́pàá tó ṣe ní tíjọba tó máa ṣe, ilé ẹjọ́ ó lè dá after 4 years kẹ́ tó gbọ́ pé àní ọ̀wọ̀ attack. Ẹ ò gbà tó ti ṣẹlẹ̀ last week náà ni wọ́n ṣe ìdájọ́ kú fún wọn. Wọ́n wá ní wọ́n dá ní àwa mọ̀ bóyá wọ́n máa pa wọn, torí wọ́n ní tí gómìnà kò bá sáyìn kínní kan níjọ́ tó ti dákọ̀ Ràmọ́nì Adédoyin.
Àgbọ̀ kankan dì sí.
Wọ́n ti dájọ́ kú fún wọn àti ìpàdé sìn.
Ramoni ń jẹ ohun mu.
So bó ṣe ní wọ́n ti dájọ́ kú fún wọn yẹn, àmọ́ tó máa ń ṣẹlẹ̀ pẹ̀lú irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Alájì, kí kóòtù máa wọlé, àwa ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má jẹ́ káwọn bloggers máa ṣì wá lọ́nà mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bloggers, pàápàá jù àwọn bloggers kan wà ní UK tó jókòó sí UK, tí wọ́n á kàn máa sọ tó bá ti jáde lẹ́nu wọn.
Àtàwọn ìlú míì.
Àtàwọn ìlú míì, wọ́n á jáde, wọ́n á sọ tó wà lẹ́nu wọn. Báwo ni àwọn bloggers ṣe máa jáde máa sọ wípé ebí ọmọ olówó ni wọ́n rescue, wọ́n rescue táwọn Ògbómọ̀ṣọ́? Ta ló sọ pé ọmọ tó wà lÓgbómọ̀ṣọ́ pé ọmọ tálíkà ni wọ́n?
Ìyẹn ti ẹ̀dùn yìí pé bóyá ọmọ tálíkà bí èso ọmọ tálíkà, á ti sọ pé gbọ́mọgbọ́mọ làwọn tí wọ́n mú yìí, kò ń ṣe àwọn terrorist.
Ẹlòmíà dẹ̀ jáde, ẹ̀ẹ́dẹ̀ máa deceive àwọn èèyàn lórí social media látàrí followers tẹ̀ fẹ́ ní.
A ti ṣojú òpó lẹ̀ báyìí fẹ́yìn tẹ́ bá fẹ́ bá wa dá sí o. A ti ṣe ojú òpó lẹ̀ báyìí o.
Inú mi dẹ̀ dùn wípé má ṣe mọ́ àwọn crime suspect fún ti Ògbómọ̀, ti Ọ̀yọ́, ti Ìbàdàn, Òun náà ni wọ́n tún mú táwọn Ògbómọ̀ṣọ́ náà. Báwo làwọn kan ṣe wá jáde máa sọ wípé torí pé ẹnìkan jọ́ mú olówó náà ni wọ́n oní wọ́n ṣe tètè lọ rescue wọn? No.
Ó yẹ káwọn èèyàn náà mọ̀ pé ó yẹ káwọn èèyàn náà understand pé àwọn tí wọ́n mú nìbàdàn yẹn
Tí wọ́n bá ṣiṣẹ́, ẹ̀yin lẹ́ bá níjọba ò ṣiṣẹ́. Àwọn kan wọ́n tún wá ń ṣiṣẹ́, ẹ tún wá rí positive iṣẹ́ tí wọ́n ń ṣe, ẹ tún ń condemn iṣẹ́ tó ń ṣe.
Gbọ́mọgbọ́mọ lásán làwọn yẹn. Hello.
Ẹ káàsán, Alájì.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o.
A mà kú ọ̀rọ̀ lù.
Àpò ọjọ́ ajé mi. Hello.
À ń gbọ́ yín.
A kú ọ̀rọ̀ lù.
Ẹ wo, ìlú ni o. Then Alhaji, láàrin ìgbà tí ẹ kí n apologize kọ̀ọ̀kan pé ẹ má bínú, ọjọ́ bó ṣe rí ló ṣe rí o.
Ah, èyí sọ̀rọ̀ orí rédíò.
Ẹ mo kọ ẹ mo kọ ìyànnà náà ẹ ni.
Ah, irọ́. Ọ̀rọ̀ ẹ̀yìn tó nìyẹn. Ọ̀ya, ẹja máa lọ.
Mo lọ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìyá wa náà. Ayé mo kí yín, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Mo kí yín, bàbá.
Ọpọlọ tẹ fi ń tò, Ọlọ́run ò ní gbà o. Alhaji, ẹ̀yin náà bẹ ṣe ń darí wa, ọpọlọ tẹ fi ń tò, tẹ fi ń mú wa, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ yín o. Mo kí gbogbo àwọn ìyá wa, mo kí gbogbo bàbá wa. Àjíǹde máa jẹ́ fún everybody o.
Àmín.
Adẹ̀kú àmójúbà ọjọ́ bíi ìyẹn ẹgbẹ́ wa Ọlọ́run àmójọ́ kò láyọ̀.
Tó ń súnmọ́.
Àmín.
Àsìkò àmójúbà Yorùbá Image Award náà, Ọlọ́run àmójọ́ kò láyọ̀.
Àmín.
Àmì lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín o.
Ṣe lákọ̀ọ́kọ́, ọ̀rọ̀ tí màá sọ ni pé èmi, gbogbo energy mi orí Tinubu lèmi fẹ́ máa tà nẹ̀ẹ́sì. Torí òun ni bàbá Nàìjíríà. Tọmọdé bá dẹ̀ ń wà tí ò dáa, tí bàbá ń wò, tọ́rọ̀ yẹn bá gbẹ̀yìn yọ, bàbá ló máa fàbùkù kan jù ń ta kó tó fàbùkù kan ọmọ. Ṣé rí ibi tí Nàìjíríà dé dúró sí, tí ìjọba ò bá ṣọ́ra, ṣe rí kí ló máa ń pe àwọn tí wọ́n bá ṣẹ̀, jungle justice, ó máa gbilẹ̀ Nàìjíríà tó yẹ pé agbájọba ò tún padà ká mọ́, because I see no reason jẹ́ pé ẹ máa múyàn tó ẹ kó lè lẹ́ mú, ẹ bá bọ́n lọ́wọ́ ẹ̀, ẹ bá gbogbo nǹkan tó kó, ẹ tún sì máa pè láfurasí. Tó lè yẹ pé èèyàn lẹ́mú tó pààyàn, ẹni tó pààyàn, ẹ ti rí pé òun ló pa, ẹ ti rí ibi tó pa sí, ẹni kan tó fi pa, ẹ wá arrest ẹ, ẹ tún sì máa pè láfurasí. Nǹkan tó mọ̀tò ń pè láfurasí ni pé bóyá wọ́n allege yàn, ẹ wá débẹ̀, ẹ tí bá kankan tó bá tó mọ nǹkan tó ló ń ṣe, ok, ẹ fẹ́ máa ṣèwádìí kẹ́ tó lè mọ òkodoro ọ̀rọ̀.
Ẹ̀sìn bá
That period, ẹ sì lè pè ní suspect, ẹ sì lè pè láfurasí. But in the situation yẹn pé wọ́n pè é fún nǹkan kan, ẹ dẹ̀ débẹ̀, bóyá wọ́n lẹ́nìkan pààyàn ni, ẹ wá débẹ̀, ẹ bẹ́ni tó pa, ẹ bọ́bẹ̀ tó fi pa, ẹ dẹ̀ rí òun tó pààyàn, ó dẹ̀ jẹ́ pé lóòótọ́ òun lòun pa, ẹ tún yàn wá pé irú ẹni bẹ́ẹ̀ láfurasí. Nǹkan tó fi hate ìjọba alágbádá yìí nìyẹn náà. Ẹ wá dúró àwọn èèyàn tó ti mú, tó ti pààyàn, tó ti jà, tó ti jà oríṣiríṣi, tẹ máa dájọ́ kú fún àtẹ̀yìnwá àṣẹyìnbọ̀, ẹ nípa wọn, ẹ wá ní kí ìbàjẹ́ má pọ̀ nílùú. Ṣé tó wáyé pé bí wọ́n ṣe ń ṣìwà burúkú gẹ́gẹ́ bí òfin ṣe lálẹ́ pé ẹni bá pààyàn kọ́ pa òun náà, ká ní bó ṣe pa wọ́n nìyẹn, ṣé wà bàjẹ́ máa gbilẹ̀ tó bó ṣe gbilẹ̀ yìí? Ṣùgbọ́n èèyàn wa ní, ọmọ wa ní, á wúlò lọ́la, ẹ ṣe báyìí, òun ni wa. Ìkà ò dẹ̀ kì í repent. I keep saying this thing, ìkà ò kì í repent, ìkà nìkan máa máa jẹ́. Ṣé wàá rí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tó ṣẹlẹ̀, Aláàjì, èmi lè sọ 110% pé bọ̀bọ̀ tí èmi ń wò tó wọ ṣòkòtò track yẹn, òun ló dún máa yẹn lọ́rùn.
Ó ní. Olódùmọ̀ yẹn lọ́rùn.
110%, because Alhaji, láàárọ̀ ìṣe mo tún lọ sí Telegram mi torí mo sì ní fídíò yẹn Telegram, mo tún wò ó. Ìgbà yẹn mo yẹ ṣe wá rí i pé kò sí ọ̀bẹ ló lò, torí tẹ̀tẹ̀lẹ̀ mi òun lè wo kinní yẹn. Mo rọ́jú, mo wò láàárọ̀ yìí, mo rí pé kì í ṣe ọ̀bẹ ló lò, àdá ọwọ́ ẹ̀ yẹn ló fi dún máa yẹn. Then ṣòkòtò ẹ̀ yẹn àti bàtà, same thing ni, the same thing ni. Ọmọ tó ọmọ tọ̀tọ̀ ọmọ yẹn, ẹ ká kọ́ gbé sẹ́gbẹ̀ẹ́ kan náà. Ṣé wàá rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ yẹn sẹ́, àwọn tí wọ́n mú àfúrásì, ẹ wo gbogbo ọjọ́ orí wọn, Kò sí bàbá 50 mbẹ́ o.
Kò sí o, 35, 40.
Àwọn tí mò ń rí ẹ̀gbọ́n wọn sí 45. Now, ẹnìkan nínú Ògbómọ̀ṣọ́ yẹn, group kan ní Ògbómọ̀ṣọ́ yẹn, òun làwọn people yẹn ń bá ṣiṣẹ́ tó jẹ́ Yorùbá.
Ah, ó mà ṣe.
Bí mo ṣe ń sọ yàrá Aláàjì, ẹ máa dé o, nítorí pé nínú demand àwọn ará bí yìí, wọ́n ní kí wọ́n fi òǹtẹ̀tẹ̀ pé kí wọ́n máa practicalize Sharia law l'Ógbómọ̀ṣọ́. Àwọn ṣéèkì kan l'Ógbómọ̀ṣọ́ jẹ́ pé wọn ò ṣekú, wọn ò ṣẹyẹ, ibi ẹ̀sìn babalági òun làwọn ń tẹ̀lé, tí mo dẹ̀ ti ń wo wá sí wọn bíi méjì mẹ́ta tí mo ti ń gbọ́ lórí afẹ́fẹ́, tó yẹ pé Ògbómọ̀ṣọ́ yẹn lọ ti wá, tó yẹ pé ọ̀rọ̀ ṣẹ̀ríà yẹn ló ń glámọ̀ lé lórí, wípé tí gómìnà kan bá wà tó lóun legalize Sharia law ní Ògbómọ̀ṣọ́ yẹn, wípé wàhálà máa wà o. Ọ̀tọ̀ tí ti ẹ̀ nǹkan trend yẹn o, ìyẹn padà la ọ̀rọ̀ ẹ̀, wọ́n padà play, but àwọn méjì mẹ́ta kan tún sì wà tó pé àwọn làmọ́lẹ̀ ni pé tí Sharia law bá take place ní state táwọn wà, tí gómìnà state tó bá fọwọ́ sí, wípé ìlú ò lè fara rọ o. Now, gọ́ọ̀mẹ̀ntì ń gbọ́ ọ́n rí kílẹ̀ lórí sí, why can't they invite such sheikh pé irú àyàwó ló kù ẹ̀, ẹ̀sìn wo ló gbà Àwọn ti dé láti máa sọrú nǹkan báyẹn ní gbangba, tó dẹ̀ láwọn ọmọ kéékèèké tó ń kó sẹ́yìn.
láti sọ orú nǹkan báyìí?
Now, ṣé wá rí tọ́pọ̀ sọ pé àwọn Muslim, àwọn Muslim, èmi mọ̀ pàtàkì àti pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí kò yọ mùsùlùmí lẹ̀, kò yọ Christian lẹ̀, kò yọ ẹlẹ́bọ lóògùn lẹ̀, gbogbo àlà ń forí ko. But àwọn tí wọ́n paint ní black jù, òun ni àwọn Muslim, due to pé èdè Lárúbáwá tán people yìí ń sọ lẹ́nu, and anybody can speak Lárúbáwá tó bá lọ fún un. Now, ṣé wàá rí ibi tèmi ti blame àwọn tó ta tó pera wọn ní mùsùlùmí ni pé nínú ara yín, ẹ mọ̀ pé àwọn ẹ̀yà kan wà tí wọ́n ń ṣiṣẹ́ ibi yìí, tó yẹ pé nǹkan tí Quran sọ fún ikọ́ náà ń ṣe. Why tẹ́yìn tẹ believe kí ni pé nǹkan tó ipò yìí ṣe ò dáa, kẹ́ ẹ wá para yín pọ̀, kẹ́ ẹ máa ṣe jingle against wọn? Ṣùgbọ́n rárá, ẹ̀yin lè máa ṣàgídí. Even nǹkan púpọ̀ náà á tún wá social media, á tún máa banter words. Ẹ̀yin tẹ́ fẹ́ tó fẹ́ sílẹ̀ tẹ́lẹ̀ tẹ́ wá fi para ọ̀rọ̀ dà tí wọ́n ní pé gbogbo yín ní kankan náà. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wàá rí ọmọ tí wọ́n mú yẹn ní Èkìtì yẹn? Ìgbà tí mo tún tún fídíò ẹ̀ wò láàárọ̀, ó wà lórí Facebook mi tí mo save ẹ̀. Ó béèrè lọ́wọ́ ẹ̀, ó lóun ò gbọ́ Yìbò, òun ò gbọ́ Yorùbá, òun ò gbọ́ èdè Fúlàní, pé òun ò ready àti sọ anything.
Ṣe rí?
Bóun ṣe wà pé òun ò ready ẹ tí wọ́n mọ̀ pé
Gbogbo nǹkan ló ti ṣó pé kò fẹ́ sọ̀rọ̀ ni.
Kò fẹ́ sọ̀rọ̀ ni. Now, ibo ló wà lẹ́nìí báyìí nísìnyí? Ibo ló wà? Because nígbà tí kíni ẹ̀kọ́ ṣẹlẹ̀, Aláàjì, ká máa wo àwa Yorùbá, olórí burúkú àwa Yorùbá o. Àwọn kan ní the same Èkìtì yẹn, wọ́n ní ọmọ kékeré lọmọ yẹn, pé ọmọ tó rọra ń da ẹran jẹ́jẹ́ nínú igbó, pé kàn filẹ̀.
Ṣe rí ara àwọn tá a náà ń ṣiṣẹ́ fún lọ́jọ́ ṣiṣẹ́ pọ̀ náà nìyẹn.
Àwọn Yorùbá alábọ̀dé.
Kí ló fi hàn sí pé àwọn tó sọ̀rọ̀ Èkìtì, àwọn tó ń rán wọn ṣẹ́ nìyẹn? So Yorùbá á lè ever gbèrí ọ̀tẹ̀ ìjẹnilẹ́sẹ̀, ó ti wà nù ayé wa. Náà máa tí wọ́n pa níṣà tí wọ́n pa Aláàjì, kì í ṣe pé máa yẹn bá wọn lágídí o. Ọ̀nà méjì ni. Àkọ́kọ́, wọ́n rí máa yẹn, òun nìkan ló jẹ́ ọkùnrin tó jẹ́ adult níbẹ̀ yẹn, ó lè fún wọn ní pressure lọ́jọ́ iwájú lọ́ ṣe pa ọ́. Kó jẹ́ wípé during that process, ó ti rí one or two tó yẹ pé tó bá padà fílẹ̀,
ó mọ̀ wọ́n rí.
Á bounce back as playback pé ah, lágbájá báyìí, mo rí ẹ, òun ló fi pa. So ọ̀nà méjì yẹn ni.
Tá a dẹ̀ tí mọ̀ pé Yorùbá gan ni wọ́n làwọn torúkọ wọn máa jáde. Bóyá kan nú àwọn tí wọ́n ṣe mú ìgan, bóyá wọ́n lọ sínú igbó yẹn torí wọn wọ́n nà wọn pé ah, wọ́n ẹni ìdá wọn mọ̀.
Because kì í ṣe jọ́ ìgangan ni wọ́n pa. That's it. Pa because according to nǹkan tí tíṣà ẹ̀ yẹn sọ, ó ní kí Ṣèyí Mákindé jọ wípé àwọn people yìí, wọ́n ti gbọ́ pé wọ́n máa rán àwọn kan wá, wípé ìbínú yẹn ló yẹ kó fi pa ẹni tó pa. Kò ń ṣe bẹ́ẹ̀, coincidence ni. Máa yẹn, wọ́n rí i pé òun ni adult tó.
Tó wà ọkùnrin kan tó jẹ́ pé ó mature, tó lè fọwọ́n ní threat lọ́jọ́ iwájú náà fi pa àdégé. Ó lè jẹ́ pé ó ti rí nǹkan nínú wọn tó yẹ pé ọmọ ìlú ni, tó fi wò pé bàbá yanjú bọ̀bọ̀ yìí, àṣírí wa tètè tú o, òun náà fi pa. Now, àwọn afurasí tí wọ́n kó, mò ń bẹ ọlọ́pàá Ògbómọ̀ṣọ́ dákẹ́ bẹ́ẹ̀ náà kó wọn sí kọ́ máa ń tìmù kọ́ látòkè o, kọ́dẹ̀ máa ń tìmù kọ́ láti àwọn ọ̀dọ̀ lọ́balọ́ba l'Ógbómọ̀ṣọ́ àbáwọn ìgbìmọ̀ kan l'Ógbómọ̀ṣọ́, bí kò ní wọ́n pé ọ̀rọ̀ yìí, aláàjì, ìgbìmọ̀ kan lọ̀rọ̀ yẹn ti ṣẹ̀ wá l'Ógbómọ̀ṣọ́, nítorí demand tí wọ́n demand yẹn, tí wọ́n bá fi tẹ̀sìn yẹn sí ni mo ṣe lè sọ pé wẹ́ anything goes, but tẹ̀sìn tí wọ́n fi sí, aláàjì, ló wà sure pé Ògbómọ̀ṣọ́ ni kíní ẹ̀ ti ṣẹlẹ̀. Wọ́n fẹ́ fi mú Ògbómọ̀ṣọ́ government ní ransom pé dandandandan ẹ gbọ́dọ̀ sign Sharia law l'Ógbómọ̀ṣọ́. Tó bá yẹ ti bẹ̀ l'Ógbómọ̀ṣọ́, wọ́n ní káàkiri state nílẹ̀ Yorùbá o. Gbogbo tẹ́ ń wò yẹn, gbogbo tó jẹ́ ṣéèkì sọnù yẹn, wọ́n níra wọn káàkiri ilẹ̀ Yorùbá tí wọ́n ń ṣe meeting. Tó bá successful tó Ògbómọ̀ṣọ́ yẹn, wọ́n ń bọ̀ l'Ógùn State, wọ́n ń bọ̀ ní Ọ̀yọ́ State, wọ́n ń bọ̀ ní Lagos State. Bó ti fẹ́ máa ṣe káàkiri nìyẹn.
Ah, Gumi.
So kí wọ́n mú àwọn
Gumi dẹ̀ wálẹ̀ Yorùbá ń jò ní Àwọn èèyàn pariwo pé Gumi tó wálẹ̀ Yorùbá yìí, ṣé wàhálà kọ́ yìí?
Wọ́n mú wọn dáadáa. Aláàjì, àwọn olóògbé Gumi wá.
Ìbá àwọn àfáà
Ṣebí
Ìbá àwọn àfáà náà ni, ìbá àwọn àfáà ni, àwọn ṣéèkì ni.
Ṣebí ìpàṣẹ ṣéèkì kan ló ṣe wá sílẹ̀ Yorùbá?
Ah, ó mà ṣe.
Ṣé wọ́n interrogate ṣéèkì àti dídè ni? Àwọn fúnra wa là ń fọwọ́ yọ̀bẹ̀kẹ́ tó bá tún ṣèjọba aláàjì mú sọ jungle justice tíjọba làwọn ò fẹ́ yẹn. Ok, ẹ wo Ìkòròdú sí, ẹ wo Ẹ̀pẹ́, wọ́n ti mú ọmọ yẹn. Mo dẹ̀ ń fi fọ́tò kan hàn yálà àti pé inú ọmọ tó mú ìṣe, inú àwọn Fúlàní tí wọ́n flaunt owó nugbó òun ni. Mo sọ̀rọ̀ yẹn kò tí ju 2 days lọ, wọ́n ti ń compare ní orí Facebook, wọ́n ti ń compare picture méjì papọ̀ ìgbẹ́ ẹ wo òun rèé, òun rèé o.
Tó ń flaunt owó lórí TikTok.
Wọ́n ti ń kúrò ní igbó, wọ́n ti ń wá sínú ìlú. Kí la mọ̀ kókó fẹ́ gbèsè again? Wọ́n dẹ̀ mú wọn, tàwọn tó mú ní Kòròdú sí, tàwọn tó mú ní Ẹ̀pẹ́ sí, police station náà kó wọn lọ o. Àlọ́ la máa ń gbọ́, a kì í gbá bọ̀, torí pé àwọn tó wà nídìí ẹ̀ gbogbogbò tó fi ń ṣèwà bàjẹ́ yìí, àwọn alẹ́nu lọ́rọ̀ ni. Tó bá ti make pọ̀ kan báyìí, wọ́n á kàn tún sọ̀rọ̀ mọ́ lọ bọ̀ gbàtí playback bá máa ṣẹlẹ̀, àwọn aráàlú, àwọn innocent soul la máa forí kò. Àwọn repentant Boko Haram tí wọ́n filẹ̀ láyé Buhari, ìkànnú àwọn journalist ní North, ó sì grant press interview lánàá. Ó ní nínú wọn nígbà náà gbọ́ pé òun máa wá sí radio station tó ti fún interview, pé òun máa mú list orúkọ òun people yẹn wá. Ó ní nínú àwọn bíi 400 tí Buhari fún amnesty gbà yẹn, ó ní òun lè dárúkọ 20 tó jẹ́ pé wọ́n fi wọ́n sínú army. Nínú army tó wà yẹn, wọ́n ń pa army ẹgbẹ́ ara wọn, wọ́n dẹ̀ tún fún àwọn Boko Haram tó wà nù gbó ní int. Kí la wá ń sọ? Ta ló ń sọ fún pípẹ́ mú ẹni tó ti pààyàn, ẹni tó jẹ́ pé wọ́n ti pa bàbá oníbàbà, wọ́n sọ di aláìníyàwó, wọ́n sọ ọkọ di aláìníyàwó, bàbá di aláìlọ́mọ, wọ́n ti ṣe so many atrocities. Ẹ wá mú wọn, ẹ wá ní ẹ fún wọn ní amnesty. Ṣé rúùlù báyìí, ṣé ó máa gbérí? Kò lè gbérí, because ẹni tẹ́ ẹ mú, ẹni tó ti dúró lọ́dún tó ti dúró nínú ọ̀tọ́ sọ pé fúlámẹ́sì yìí, mo gbọ́ o pé ẹni tó ti dúró 90 wà nù wọn o, tí ìgbó yìnbọn fún o ní dúdú lọ́rùn ni o, over 90. Ẹ wá fún ẹni ẹ l'amnesty. Ok, ṣé ẹ rò pé kò ní continue ni? Ó ti ní pé kò sí ọkọ náà tó bá ti pa àwọn sí sport lòun ti jẹ lọ. Ìbẹ̀rẹ̀ tó wá rí èho chief of army staff Nàìjíríà tó ní àwọn people yìí prodigal son ni, wọ́n ti lọ, ká kó wọn padà, ká dá wọn pọ̀ mọ́mọ́tọ́. Ta ló fún ní ọ̀dà yẹn? Ṣé wọ́n tírẹ̀tì ẹ̀ ni, àbí kí ló dé tóun náà fi lanu gbàgà tó sorúkọ báyẹn síta? Ṣé dápẹ́ ọmọ ẹ̀ náà dún lọ́rùn àbí ìyàwó ẹ̀ náà dún lọ́rùn? Ṣé ó máa sọ pé àwọn tí wọ́n dúró lọ́rùn yẹn prodigal son ni wọ́n, káwọn kọ́ fi iná jóra wa wò lọ́kọ́ tó fi jó ọmọ ọlọ́mọ náà? Àwọn kan tó ń fà á tí atrocities fi ń pọ̀ ní Nàìjíríà tí a lè dẹ́kun títí dè ní làwọn nìyẹn. Every corner, oníkálukú kan ṣe bó ṣe wù ní. Tí wọ́n bá ti kú sí sport nìyẹn, wọ́n ti yẹ lọ. Irú ìlú tó fẹ́ lọ síwájú. And I pé a máa mú Tinubu, a máa mú as a máa hold ẹ because it's our number one. Pẹ̀lú máa ń sọ pé n tó mú Tinubu tí òun Nàìjíríà fix ní first ẹnu ẹ̀ yàrá jì, anybody tó bá débẹ̀, mi ò rò pé ó lè rí ṣe. Èmi ò rò pé ó lè rí ṣe because wọ́n ti ta Nàìjíríà tán. Wọ́n kàn fi head of state yẹn, ó pọ̀ jẹ́ ẹ̀ title ni. Nǹkan tèmi rí sí nìyẹn o. Presidency yẹn, title ni. Àwọn tó ń rule wa gọ́gọ́gọ́gọ́gọ́gọ́gọ́, wọ́n wà ní aṣọ kìí tí wọ́n gbójú wọn síta. Àwọn náà ń decide bí Nàìjíríà ṣe máa rí. Tí a bá tí mọ àwọn ẹni yẹn, tí a eradicate wọn, 100 years to this time, Nàìjíríà ò lè gbérí.
Mo fẹ́ kí
Báyọ̀ bá dẹ̀ tó ń lọ, ọmọ náà tún padà, wọ́n tún fọmọ wọn dì ní.
Tí wọ́n rí tí wọ́n kó kí wọ́n fẹ́ sọ pàtàkì.
Alhaji, submission mi ni fún tèmi ẹ ṣùgbọ́n abẹ́tòbọ̀.
Ṣé ti Tinubu Ẹlẹ́gbàgbà.
Àti tògbómọ̀ṣọ́.
Yes sir.
Nípa bó ṣe jẹ́ pé Yorùbá pọ̀ nù wọn, kí nìkan tẹ́ lè sọ ń bẹ̀? Ẹ rí i pé tó bá mú wọn bí Yorùbá pọ̀ ń bẹ̀, bọ́ bá jẹ́ ti Yorùbá ló máa ń pọ̀ ń bẹ̀. Kí lẹni sọ pẹ̀lú yẹn?
Rí ní láti ìṣẹ̀dáyé Yorùbá, omi ọ̀tẹ̀, omi ká jẹra wa lẹ́sẹ̀, ká ṣe tánà dára wa, ká mú pàṣẹ wa lẹ̀, òun náà fi ṣẹ̀dá ilẹ̀ Yorùbá. Ṣẹ̀dá àwọn tó mú as suspect yẹn, tó bá yẹ pé lóòótọ́ tó ṣèwádìí o, because Bíbélì ní ká ṣèwádìí gbogbo dájú, ká sì di tó ṣòṣìdó òdodo mú. Tó bá yẹ pé lóòótọ́ àtòdodo ló yẹ pé ọwọ́ wọn ò mọ̀ tẹ́ pé lóòótọ́ ni ọjọ́ pé òun ló jẹ́ agbódegbà fún àwọn tí wọ́n wá tó wá ṣe iṣẹ́ burúkú yẹn o. Number one, kí wọ́n interrogate wọn, ta ni wọ́n ṣiṣẹ́ fún? Because àwọn tí mò ń rí yìí, wọn ò lè dákọ̀ jí ní jí pé àwọn afẹ́ máa ṣàgbọ́dẹ̀gbà. No, wọ́n ní àwọn bàbá àṣàlẹ̀ kan tó gbéṣẹ́ rán wọn. So tó bá ti fi lè get àwọn bàbá àṣàlẹ̀ yẹn àtàwọn bàbá àṣàlẹ̀ yẹn, dead by hanging ni, wọn kì í nà.
Wọn dẹ̀ kì í ṣe yẹn, wọn dẹ̀ kì í ṣe yẹn Nàìjíríà báyìí. Àgbọ̀ àkẹfẹ́nu gbọ́ náà ni.
Àfẹnugbọ́ ni.
Bọ́ wọn ò ní ṣe, wọn ò ní ṣe. Tó ń dábàá kí mú ọ kúrò lẹ́yìn kọ̀ọ̀kan báyìí, Aláàjì, ó máa gbilẹ̀ sí ni o. Ìlú lè mọ́ everybody now. Kí ló dé tí àwa yìí náà tún ṣùgbọ́n ká máa ṣerú nǹkan báyẹn? Ìlú lè mọ́ everybody, but à ń wò pé alọ́mọ aníyàwó adẹ lọ́jọ́ ọ̀la níwájú, òun la fi ń forí rọ̀ náà. So wọn ẹnìkan wá jókè, ṣé òun nìkan ìlú lè mọ́ ni? Ṣé àwọn nìkan lọ́ nídòwó? Ṣáà náà nídòwó ni? Ṣáà náà àfẹ́ lo mọ́tò ni? Ṣáà náà fẹ́ kọ́lé ni? Bọ̀yìn tó bá ń rọjọ́ wájú, tó rọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ̀ náà, á fọwọ́ síbi tí wọ́n ń gbé náà. Ẹni tó wá túnṣì pé òun fẹ́ máa bàtà ọmọ ọlọ́mọ jẹ́ kóun lè máa irọ́, wọn ò ṣe bẹ́ẹ̀ o, wọn ò ṣe bẹ́ẹ̀ rárá. Ó yẹ bí ṣe Mákindé ṣe lọ demolish ilé tó ti adopt àwọn èèyàn sí, fine. Ìgbésẹ̀ ìbínú Aláàjì ẹ̀ kìí ká ní pé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yẹn ò ṣẹlẹ̀, kálọ̀rọ̀ yẹn ò ṣẹlẹ̀, wọ́n pé ti pẹ̀kẹ́lẹ́bẹ̀sì ni ó kọ̀ wáyé bó ṣe wáyé.
Ó lè má rí bẹ́ẹ̀ kọ́.
Ṣèyí Mákindé òyìnbó ní kòkó kò ní kọ́ lọ wọlé yẹn.
Bẹ́ẹ̀ni.
Kò ní pressure tí wọ́n ti mount lé lórí pé ẹni wẹ̀ ti fẹ́ pa tèmi jẹ́, mo tún wá rí ẹnìkan as scapegoat, ìwọ náà ò ní lọ láì fara gbẹgbà.
Tògbómọ̀ṣọ́ ló
Ìbínú yẹn ló fi pàṣẹ yẹn. Nǹkan tá à ń fẹ́ nìyẹn, kó fi ìbínú yẹn lọ pàṣẹ pé kó lọ pa àwọn people yẹn, àfẹ́ rí wọn mọ́. Kó lọ pa wọn dànù, ká mọ̀ pé ṣètò àwọn yẹn ti lọ nìyẹn, ká mọ̀ bá ti fẹ́ face. Then ọmọ tí wọ́n mú nu gbólókìtì yẹn náà, kó ayé ká pariwo, kó àwọn ọlọ́pàá má ti kó má fi ilẹ̀ o, kí wọ́n interrogate ẹ̀, kó fún ní proper drilling, because èmi lọ́kàn tèmi, mo rí pé 110% ọmọ yẹn ni òun ní.
Bá a dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, bá a dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n lè ti gbà lẹ́kùn lọ, kó tó ti padà bí ojú wa.
110%. Àní lọ́jọ́ yẹn ló ti ń sọ bẹ́ẹ̀ pé ọmọ kékeré ni, pé ó kàn ń dẹran nu gbó Ibẹ̀ ló ti
Ẹ pé tó bá mú bẹ́ẹ̀ ṣe bá yẹn, ibi tó mú sí ẹ lọ́lọ́ ẹ̀kẹ́ ti dá sẹ́rí
Ẹn tó dùn yàn lọ́rùn náà nínú gbogbo nínú gbogbo yẹn náà kì í ṣàgbàlagbà, ọmọ kékeré ni.
Inú gbogbo wọn tiẹ̀ lọ́wọ́ kékeré, gbogbo tí wọ́n ṣiṣẹ́ yẹn, àgbàlagbò sínú wọn.
Alẹ́gbọ̀lẹ́gbò sínú wọn sẹ́. So nǹkan dábàá máa ṣe báyìí, Aláàjì, ẹ wo, a lè eradicate kí ní ilẹ̀ Yorùbá o. Tó bá ń ṣe ní north tí wọ́n bá wọn lára mu, káwọn alẹ́ Yorùbá ká má gbà rárá, ká máa pariwo, ká dẹ̀ máa fi action, ká máa follow up ẹ̀ ní, because wọ́n ti wọlé tán, wọ́n wá kára wọn balẹ̀, wọ́n wá kára wọn sílẹ̀.
Kọ́ lè bẹ̀rẹ̀ sí ní execute iṣẹ́ ọwọ́ wọn ni o. But táwọn náà bá dákẹ́, àwọn náà ò ní lè ṣe nǹkan tó fẹ́ ṣe mọ́ o. So submission tèmi ni, Alhaji.
Ẹ ṣeun. Ẹlẹ́gbàgbà.
Ẹ ṣeun.
Ẹ ṣeun. Ìtẹ́lẹ̀gbàgbà ṣe yẹn náà ó tó ayé gbẹ̀ngbẹ̀. Ẹ jẹ́ á máa lọ kí á lọ gbáradì fún abala ẹlẹ́ẹ̀kejì. Tó ẹ jẹ́ adágbére fáwọn ará lẹ̀.
Gbogbo ẹ̀yin tí ẹ wà lórí Facebook pátápátá, ẹ sí lórí Facebook, Alhaji.
Èmi ni Wọ́n ṣe lè nìkan ni, ẹ má bínú.
Torí mi ṣonírọ́, ẹ jẹ́ sọ tuntun, ẹ sí lórí Facebook.
Àbí Ẹ parọ́ rí láyé.
Gbogbo ẹ̀yin tí ẹ wà lórí Facebook pátápátá, tí ẹ bá wa bèrè ètò yìí, tẹ́ ń gbọ́ wa pátápátá, kí n pé ẹ ṣé o. Gbogbo àtẹ̀jíṣẹ́ yín pátápátá láti rí, ẹ ṣé, ojú òde tí yín. Ara àwọn contribution tẹ̀yìn náà nìyẹn. Bàbá ní ká máa kà ní méjì méjì, àní kó lórí ètò ní ìsìn, ṣùgbọ́n gbogbo ẹ̀ pátá ni a ti rí. Gbogbo ẹ̀yin tí ẹ máa padà wọ lórí YouTube náà, a kí yín o. Ẹ pátápátá la kí yín pé ẹ ṣé o. Lágbára ọlọ́ọ̀bá òkè, gbogbo àwọn tó ń dorílẹ̀-èdè Nàìjíríà rù, àṣírí wọn ò ní bò ó. Báṣìírí wọn ṣe ń tú ní ojoojúmọ́ náà, bẹ́ẹ̀ náà ni ó ṣe mọ̀ ọ́ tú. Ó wá kó sọ́wọ́ àwọn ìjọba wa o. Gbogbo àwọn tẹ́ bá ti ń rí mú tó jẹ́ pé àwọn ọ̀daràn tó ń pààyàn, ẹ má gbé wọn sátìmọ́lé o. Bó ṣe ń dún àwọn ìlọ́rọ̀ tó ń pa òyìn, bẹ́ẹ̀ náà ní kẹ́ ẹ máa execute àwọn náà. Kò ní ká máa kó ọ̀daràn sátìmọ́lé mọ́, kó má di pé wọn àmọ́ bèrè ransom pé ẹ ara ransom náà ni.
Bẹ́ẹ̀ ni, tú wọn.
ẹ bá wa tú àwọn tó wà lágòdì sílẹ̀. Akíwa ìpè ẹ̀ ṣe à ń padà bọ̀ o. Orin ọlọ́kọ̀ òjọ̀ kan yóò máa lọ.
Ẹ máa gbọ́, a sì ní pẹ́ dé.
Gbogbo ẹ̀ tẹ́ wà lórí rédíò, tẹ́ wà lórí rédíò náà pátápátá, à ń kí yín pé ẹ ṣé o. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá, ojú òní tiwa láṣẹ Èdùmàrè. Láti orílẹ̀-èdè Ghana láti ń kí yín pé ẹ ṣeun o. Bí ìbọn lágbájú lórúkọ tìbí tí wọ́n mọ̀ sí àyè bọ̀ wá pa bí ìlànà For now, for now, à ń bọ̀ o.
For now.
Kì í ṣe pé mo fẹ́ travel, mo ṣe wà ní studio.
Gbé
For now, à ń bọ̀.
Ẹ tiẹ̀ lè sáré travel díẹ̀ náà.
Ẹ ṣeun. Ara alájì mi parọ́, mo ṣe wà ní for now.
Ah, ó ti yé mi, ó yé mi.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó wọn máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń wo wèrè.